Tí kẹsì máa mi fẹ́ kẹ́ anybody ẹ nídàá ti bọ́ ẹnìkan, ẹ nídàá ti ṣépè fẹ́ ẹnìkan. Ọ̀rọ̀ ebú kọ́ ló wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ ìwádìí òdodo ni. Ọ̀rọ̀ kí ni? Ìwádìí òdodo ni tó wà ńlẹ̀ yìí. Ìwọ tó bá fẹ́ support òdodo, support ẹ̀ bitaku Allah, má support ẹ̀ bí zulm. Mo fọ Ọlọ́run bá bẹ̀ wá, ẹ má fàbọ̀ sí support mi, ẹ fi òdodo àti ìbẹ̀rù Ọlọ́run fi support mi ni. Inshallah, Ọlọ́run fún wa ṣe tọ́. Bismillah.
Tó burú ń bẹ̀.
Naam, inshallah.
Tó ṣe tó burú, mo consent, mo consent.
Ẹ ṣeun. So ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ yín sódà kí n tó béèrè ìbéèrè tí mo máa béèrè, inshallah.
Ẹ ṣe sí record.
Bẹ́ẹ̀ ni sà.
Bisimilahi rahman rahim. Wassalatu wassalam ala ashrafil mursalin. Sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Àmín.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Àfihàn fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Orúkọ mi ní Abubakar Alao Mọ́gàjì lórúkọ mi tí mo ń jẹ́ officially. Orúkọ mi ní Markaz, níjọ́ tí mo wọ Markaz, orúkọ mi Abubakar Abdulgani Mọ́gàjì. Sọ̀tọ̀ sábà wọ Markaz, orúkọ bàbá wa wọn gbọdọ̀ reflect. So àmọ́ bí mo ti lọ sí primary school, mo lọ secondary school. So Abubakar Alao Mọ́gàjì yẹn, òun ni mò ń jẹ́ bọ̀ láti lẹ̀. So ìgbà tí mo tún máa continue àwọn documents mi tó wà lórí birth certificate mi, tó jẹ́ kí n máa lò ní Abubakar Alao Mọ́gàjì. Orúkọ mi yẹn. So ní Markaz, kí n tún ṣe bèrè àlàyé níwọ̀nba. Wọ́n mọ̀ mí ní apá tíra ní Markaz nítorí pé bàbá Sheikh Adam, ọlọ́ba akẹ́ wọn.
Àmín ya Allah.
Ẹnu àbáríkà wọn, wọ́n rán ní iṣẹ́ kan ní ìgbà táwọn sọ̀rọ̀ tálíkà dájú. So ẹnu àbáríkà wọn lọ́wọ́ fi pè mí ní apá tíra torí pé a ní family house ní number 7 Apá Tíra Street lẹ́kọ̀ọ́. Sọ́dẹ̀ mọ bàbá mi tó wà ń bẹ̀, bàbá Sheikh Adam mọ̀ wọn dáadáa. So nígbà tí wọ́n bá wà ní kí n níṣẹ́ yẹn díẹ̀, tó tẹ́nìkan wá tó máa sọ pé sọ́mọ̀ ni bàbá ni à ṣe ìwọ ló fẹ́ júwèé fún mi, àwọn tó ń apá tíra ní bàbá báyìí báyìí báyìí. Látọdún náà lápá tíra fi ló ti mọ mi lórí ní Markaz. So nínú Markaz, gbogbo ayé mọ̀ mí ní apá tíra. Orúkọ mi gbogbo ní Abubakar Alao Mọ́gàjì.
Allah. Allahu akbar. Masha Allah. Ọlọ́run bá a ṣàlékún ẹ̀mí gígùn àtàlàáfíà àtàlùbáríkà, inshallah.
Àmín. Àmín.
Náà, ẹ ṣeun bàbá, gẹ́gẹ́ bí PA bàbá Mudir Markaz. Èmi fẹ́
Bẹ́ẹ̀ ni, èmi náà ní pa mo gbàgbé láti inú ẹ, mo wò pé mo ṣe ń lo àsìkò mi.
Bí àánú.
Tó láàánú Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tó ní àánú Ọlọ́run, èmi náà ní bàbá wa Sheikh Mudir Markaz Babalágége, èmi náà ni wọ́n fi ṣe PA wọn láti ó kéré sẹ́yìn, láti bí 15 years láti ní èmi officially as PA.
Allahu akbar.
Tọ́lọ́run dẹ̀ ní pé kí n máa wà lábẹ́ umbrella wọn, ká máa ṣiṣẹ́ ní Markaz lágbára Ọlọ́run.
Alhamdulillah. Náà, ẹ ṣeun bàbá, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́, inshallah. Nínú ẹ̀yin àgbàlagbà tí à ń wò ránṣẹ́ ní Markaz náà, ògbà tá a bá ti ń rí yín pẹ̀lú bàbá Mudir Markaz, inú wa máa ń dùn nípa
Àlùbáríkà Ọlọ́run, àlùbáríkà àwọn àgbàlagbà náà ni ìyọ́nú Ọlọ́run máa sì ní Ọlọ́run ló kádàrá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, alhamdulillah. Náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ lórí ntí ó tọ́lọ́hún kádà tó ṣẹlẹ̀ sí bàbá Mudir Markaz, tó jẹ́ nǹkan tí ó gba omi lójú ọ̀pọ̀lọpọ̀ wa, pàápàá jùlọ àwọn ọmọ àfẹnubí yìí. Ta sì máa ń bẹ ẹni máa ń pera mi lára pé ọmọ àfarabí mo jẹ́, torí ẹni tọ́lọ́run bá ní èèyàn jẹ́ ọmọ ọmọ ilé kéwù bẹ̀, tí èèyàn bá pèrè lọ́mọ àfarabí, torí ara nìyẹn lò tí èèyàn fi kọ́ ẹni tó kọ́ èèyàn kéwúkéwú. So ló fà á tí mi ṣe máa ń pera mi ní ọmọ àfarabí Markaz, pẹ̀lú ibi tí mo ti bára mi yìí náà. Mi ò mọ àìmọye ọ̀nà làwọn èèyàn máa ń gbà máa fẹ́ sọ̀rọ̀ tí ò dá nípa ibẹ̀ yẹn. Mo sì máa ń gbára ta tó pọ̀ gan-an. Táwọn tó ń gbọ́rọ̀ yìí bá padà gbọ́, ọmọ tó ń sọ ní mọ́sáàsì wa, oríṣiríṣi làjọ máa ń fà ń bẹ̀ lọ́dọ̀ àwọn tí nǹkan òye tí máa ń fi nǹkan yé wọn dáadáa. So nígbà tí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀, tọ́lọ́hun ò ní kí ẹnìkan tẹ̀ ronú gbogbo ní tó ń ṣẹlẹ̀ ń gbà yẹn, bó ṣe ṣẹlẹ̀ yàtọ̀ sí bọ́lọ̀ ṣe bá fún bàbá alálàáfíà ló jẹ gbogbo alógún gbà náà. So tọ́lọ́hun dẹ̀ wá padà ṣe, alhamdulillah, gbogbo ibi tó bá kù sí, kọ́lọ́hun bá ṣe gbogbo ẹ̀ délẹ̀ biiznillah ta'ala.
Ẹ ṣeun gan bàbá.
Àmín, àmín.
Náà ètò wa ṣe kókó tí mo fi pè yín báyìí ní lórí ọ̀rọ̀ àdó tí ó tọwọ́ bàbá Mufti tó ṣẹlẹ̀ nígbà tí nǹkan ṣẹlẹ̀ sí bàbá ní òde. Wọ́n dẹ̀ nígbàgbọ́ pé ní pa wọn ẹlẹ́súnmọ́ wọn jù. Bàbá dẹ̀ tún wá dárúkọ inú àwọn ẹlẹ́rìí wọn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ fún gbogbo ayé ń jò ní láti lè mọ̀ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Lèmi fi sọ pé bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, èmi á pè yín kí ẹ tún bá fi kún tó ti wà ńlẹ̀ tí mo ti sọ sáyé tẹ́lẹ̀ tán ti gbọ́ tó jẹ́ òdodo bẹ̀. Ẹ tún bá fi kún tí a bá gbé láti asla, láti bẹ̀rẹ̀, láti bí òde títí dọ́sítù tọ́lọ́run bá ṣe gbà yín láyè sí, inshallah. Bismillah bàbá.
Náà. Bisimilahi rahman rahim. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bí ó ṣe ṣẹlẹ̀, bó ṣe bẹ̀rẹ̀, òun náà ni pé ní on the second tó jẹ́ jọ Wednesday, 2nd of February 2022. Bàbá wa lálàáfíà dáadáa, àjọ kú ní pẹ̀lú wọn.
Alhamdulillah.
Àwa tí à ń bá wọn lọ sí Ìlọrin. Àwọn àfáà tó pọ̀ gbé bọ́ọ̀sì, but èmi wà pẹ̀lú wọn. Nínú àfáà Abdulrasaq Alákàlù wa mọ́tò. Èmi wà ní mọ́tò pẹ̀lú wọn àti bàbá wa Sàrújì. Lájọ wa ní mọ́tò. Bàbá dẹ̀ wà hale and healthy dáadáa tí ò sí nǹkan kan tàbí dé lọrin. Ìgbà tá a dé lọrin yẹn, in preparation fún ọ̀la tó jẹ́ Thursday. Ìgbà bá ti dé báyà máa wà pẹ̀lú wọn. A dé lọrin jọ́ náà nìkan bí around 5. A ṣe pẹ̀lú wọn ìgbà tó nǹkan bí 6 after 6. Wọn náà wọ́n yọ̀ǹda wa. Èmi àti Ustaz Abdulateef Abanikonda láti máa ń wà ní the same room hotel. Ọmọ bàbá ló máa ń gba hotel fún wa. Wọ́n máa ń gba room fún wa torí ànílé lọrin, ọmọ Èkó lè ní directly. So mi ní ilé tí mo lè gbé sí lọrin. So bàbá máa ń gba room fún pẹ̀lú Ustaz Abdulateef. So wọn náà yọ̀ǹda wa, àlọ́ lé lọ sùn. Àwa ní láàárọ̀ àwọn á pè wá. So àárọ̀ yẹn ló wá pè wá yìí pé kájú di 9 ká tó dé. So bàtà dé lásàtò call, àwa ń bẹ̀. Àwọn àfáà tó kù, àwọn bàbá wa tó kù láwọn àgbàlagbà, àwọn nìkọ́bà láti bàbá wa rẹ̀sùn nìkọ́bà, gbogbo wọn wọ́n ti dé. Bàbá tí wàá make statement pé ibi táwọn iṣẹ́ táwọn fẹ́ lọ ṣe yìí, iṣẹ́ àwọn ni, iṣẹ́ ilé àwọn ni, àmọ́ bàbá wa rẹ̀sùn nìkọ́bà, àwọn ló máa so igi ìyẹn la bá kú ń bẹ. So àwọn ló máa so igi yẹn, àfi kú ń bẹ, àkú ń bẹ àdé ọ̀hún kí wọ́n á mú láti bẹ̀ yẹn. Nígbà tá a kó tá a dọ́hùn-ún, tá a dé bí occasion yẹn, so Hájì Sule Oníkíjìpá ó wà náà tó wá pàdé wa láti wọnú tẹ́ǹtì yẹn. Àfi lọ jókòó. Ìjókòó yẹn padà wà rí ìpè pé ó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún bàbá. Bàbá jókòó, prógrámù bẹ̀rẹ̀. Ìgbà tí prógrámù bẹ̀rẹ̀, tí prógrámù ń lọ, tó gbé máìkì fún bàbá, wọn ò kàn lè gba máìkì kọ́ gbé lé ẹnìkan lọ́wọ́ yìí pé kó máa ṣe wáàsí. Tó bàbá láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, láti ṣí ọ̀rọ̀, wọn á ṣe àwọn mọ̀kọ̀dìmọ́tì. Mọ̀kọ̀dìmọ́tì yẹn náà ni wọ́n bẹ̀rẹ̀ yẹ kí n máa lọ jìnnà lórí ẹ̀. Wọ́n ti gbé wá lórí social media, wọ́n ti gbé wá. So ìgbé wá tó ń gbé wá lórí social media yẹn, bó ṣe lọ náà nìyẹn. So àṣà rí pé crisis yìí ti Ó ti bẹ̀rẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Crisis tó ṣẹlẹ̀ yẹn, alhamdulillahi, bàbá èmi ni bàbá gbé máìkì fún. Mo gbà fún bàbá wa rọ̀ẹ́sùn nìkọ́bà. Èmi lọ gbé máìkì yẹn dé lọ́wọ́, mo lè gbé fún wọn. Bàbá fúnra ara wọn ló jókòó without any assistance. Ẹnì kan ò fọwọ́ mú wọn, wọn ò ṣubú. Wọ́n jókòó directly sáàyè wọn. Jókòó táwa jókòó yẹn, èmi kúnlẹ̀, mo á notice pé ẹsẹ̀ wọn tún yẹn ó ń gbọ̀n. Gbígbọ̀n tó ń gbọ̀n yẹn, mo á mú dání. Ajá náà sì Ustaz Abdulkadir, a máa ń pè ní ajá náà sì bàbá tó máa ń jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bàbá.
Bẹ́ẹ̀ni, àjẹnásí àgbà náà.
Àwọn kún àjánsàgbà. So Abdulkadir Zakaria, èmi kúnlẹ̀ síbi ẹgbẹ́ ẹsẹ̀ ọ̀tún, òun kúnlẹ̀ síbi ẹsẹ̀ òsì. So èmi ni mo á pa lánàá ẹjẹ́ asáré kí Suratul Kahf. So ìpàdé lọ sí kí Suratul Kahf yẹn. Mo yọ nǹkan sáà ń ké Suratul Kahf yẹn, mo jọ ẹsẹ̀ wọn kó nu bàtà méjèèjì, wọ́n wọ socks. Mo wá gbé ẹsẹ̀ yẹn lórí shoe yẹn méjèèjì. Lásìkò à ń ké Suratul Kahf lọ́wọ́ ní bàbá wa Jagunmọ́lú Ìgbàjà, wọ́n ní Àlẹ́kùmọ́ Yunifásitì, wọ́n di wọ́n tó wà. Àwọn á ní kí Ájì Súlè, wọ́n ní kí Ájì Súlè dìde ní oníkìlìpà. Wọ́n ní kó dìde, ayé ń kí káàfin yẹn lọ́wọ́ làwọn fi wá jókòó sẹ́gbẹ́ ọ̀tún bàbá. Bàbá jókòó wọn correct, wọn fara sí anybody, wọn ò dẹ̀ fara sí bàbá yẹn náà, wọ́n jókòó. Bàbá yẹn ní sùúrù, wọ́n rí pa pé a ké Suratul Káàfin yẹn tán. Àwọn ni kà lọ mú mi wá. Kà lọ mú mi wá yẹn, èmi ò dìde. Ustaz Abdulkadir Zakariya tó jẹ́ àjọyọ̀ sí àwọn dìde, wọ́n lọ wá bottle water wá. So bottle water tó mú dé yẹn, àfa wa ti kúnlẹ̀ síbi tí àfa Kadiri ti dìde. Àfa wa gba bottle water yẹn, àwọn á bù sí ẹsẹ̀. Èmi wá ń fọwọ́, mo ń fọwọ́ sókè socks yẹn pẹ̀lú mi yẹn. Bàbá wa Ajagunmọ́lú Gbàjà, wọn ní ká máa bómi yẹn sí. Bàbá yẹn náà ń ṣe àdúrà. So ẹsẹ̀ yẹn ò fi gbọ̀n mọ́, ẹsẹ̀ yẹn ò fi jókòó dáadáa. Wọ́n wá di pé kọ́ lọ gbé mọ́tò wá. So wọ́n gbé mọ́tò dé, ìkan nú àwọn ọmọ Bígọ́rẹ̀, Láńrè Bígọ́rẹ̀ ló wa Sienna wá. Sienna yẹn five seater ni, yàtọ̀ sí ẹni tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́ driver. Two different seat tó máa ń wà lẹ́yìn driver yẹn, tẹ̀yìn pátápátá èèyàn mẹ́ta lè jókòó. So mo dẹ̀ ti wá wà observant pé not everybody ló máa wọlé pẹ̀lú àtinú mọ́tò yẹn. Ṣùgbọ́n wọ́n gbé mọ́tò yẹn closer síbi tí bàbá jókòó. Èmi ni mo wá dìde kó mi ẹsẹ̀ bàbá ẹ, ẹ̀yin má wọlé kó bẹ̀. So àwọn bàbá wa nímọ̀ mọ̀lá, wọ́n jẹ́ chief of staff ní Markaz, Sheikh Suleiman Abdulwahab Agumiyahu Amantan Saruji. Àwọn wọlé. Dr. Ọláòtì, mo ní káwọn náà wọlé. Ustaz Abubakar, Mudiru Markaz Arúrú Rasheed, mo ní kóun náà wọlé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọlé sẹ́yìn. So ìgbà táwa ń fẹ́ kí bàbá dìde làwa realize pé wọn lè stand feet lórí ẹsẹ̀ wọn yẹn. So àwa fi assist wọn, wọ́n jókòó lórí four seat, lórí four seat yẹn. So àádìsúlẹ̀ Oníkìlìpá, òun wọlé sẹ́gbẹ̀ẹ́ driver wájú. Èmi mo wọlé sẹ́gbẹ̀ẹ́ bàbá ní ẹ̀gbẹ́ ẹni window kejì náà. Ìgbà tí mo wọlé yẹn ni mo bọ́ agbádá lọ́rùn wọn, mọ́tò ti bẹ̀rẹ̀ sí move láti kúrò lójú agbo yẹn. Ìgbà tá a máa bọ́ sí Emirs Road, Ájì Sùlù Oníkìlìpá ó ní ká máa lọ sísàlẹ̀ ọjà, hospital kan wà ń bẹ̀. Àbá Abubakar Harun Rasheed ó ní rárá, ó ní àní lọ́bẹ̀. Èmi ò dá sí i, a lè gbé wọn lọ. Àwa kọjú sí ọ̀nà post office. Ìgbà tá a kọjú ọ̀nà post office, a máa dé under bridge yẹn. Àájì Sùlù tó ní pé ká máa lọ sí Gèrè Álímì. Àbá Abubakar tó ní rárá, that's another omi no, àlè lọ́bẹ̀. Kọ́ńtàjì a máa lọ sọ́nà ọ̀nà University of Ìlọrin, Táǹkẹ̀. À ń fèsì ọ̀nà Táǹkẹ̀ lítà, mo ṣáà rí tó ń báyọ̀ kan sọ̀rọ̀, èmi ò ní sí, mo ṣáà mọ̀ kó ń sọ̀rọ̀. Àwa lọ́nà Táǹkẹ̀ lọ ní Christian Hospital, Ajá Abubakar, Mudiru Markaz Harun Rasheed, òun ló ní pé ká máa nìṣó ní Christian Hospital. Àdè lọ àdé Christian Hospital. Adé Christian Hospital yẹn, wọ́n ṣàṣe, wọ́n gbé bàbá wọnú special ward kan wà mẹ́ta. Bá ti wọlé báyìí, ó wà lọ́wọ́ ọ̀tún, private ward ni, ibẹ̀ lọ gbé wọn sí. So àbá wọn gbé stretcher wá, àgbé wọn sórí bẹ́ẹ̀dì yẹn. Wọ́n kọrí sí ara ògiri báyìí, ẹgbẹ́ left wọ́n wà lára window, right wà níta. So wọ́n á run clinical test tó yẹ kó ṣe. Doctor yẹn, ọkùnrin mi yóò ṣàbáyé.
Ó rán gbogbo test yẹn, ó gba BP wọn, ó wo heart wọn, ó wo pulse wọn. Ó ṣe gbogbo máa gbogbo kíní yẹn bẹ̀rẹ̀ sí ń wò ó ń jọ tẹ̀. Ìgbà tó ń wò, àwa táwa ń bẹ̀ nígbà tó ń ṣe test yẹn, àwa mẹ́ta ni. Myself, Sheikh Suleiman Saruji àti Abubakar Harun Rasheed, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn láwa ń nulẹ̀ tó fi rán test yẹn. Ìgbà tó rán test yẹn tó fi dókítà yẹn jáde, àwọn Sheikh Suleiman jáde pẹ̀lú wọn, wọ́n jáde pẹ̀lú dókítà yẹn. Èmi mo fi àti bágbádá àwọn mi làgbádá wà, mo fi agbádá yẹn kọ́run báyìí, mo kà máa fi kọ́ ẹgbẹ́ mi òsì báyìí. So àrùn Abubakar tó àjọ dúró, wọ́n jáde. Kò tó 3 minutes táwọn SARS Suleiman jáde ní Haji Sule Oníkíjìpá ló wọlé wá. Ó bá Abubakar Harun Rasheed, ó bá lẹ́gbẹ̀ẹ́ mi bẹ́ẹ̀. Ó ní kíyè, mo ní náà. Ó ní àwọn ti bá àwọn àfáàsùlẹ̀ bó ṣe sọ nìyẹn. Ó ní mo ti bá àwọn àfáàsùlẹ̀ mọ́ọ̀n, mo ti bá wọn sọ̀rọ̀, ní kò wọ́n wá bá mi. Mo ní náà, kí ni? Ó nígbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, òun ju kókó sí wọn lápò. Ṣùgbọ́n yìí sọ because I wasn't my àfa mi ni, so mo ṣáà wà vigilant. Mi ò lo ẹ̀yìn, kí ló jù sí wọn lápò?
Àbí?
That was the question. Kí ló jù sí wọn lápò? Ah, ó ní nígbà tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, òun tó ń fún ṣe ìṣúra lòun jù sí wọn lápò pé kí n bá òun mú. So ẹgbẹ́ ọ̀tún yẹn tó kọ́ sí mi, òun bùbá àti ṣòkòtò. So ẹgbẹ́ inú àpò ọ̀tún yẹn, lápò ọ̀tún inú àpò ẹ̀wù, mo dẹ̀ kọ́ wọ̀ bọ̀. Actually, bó ṣe sọ yẹn náà, mo ti rí traces pé nǹkan wà ń bẹ̀.
Lẹ́ẹ̀kan náà.
Mi ò mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn bóyá ń sọ̀rọ̀ yẹn kí mo ti hàn lára àpò yẹn náà pé there is something there. Ìgbà tí ń tọwọ́ bọ̀ fún yọ àdó méjì, nylon black lọ́ fi so orí méjèèjì papọ̀ báyìí.
Allah.
So bó ṣe rí pé mo yọ kíní yẹn, mo wà short, ó wá fọwọ́ mú mi lẹ́yìn báyìí. Ó ní àwọn àgbàlagbà lọ sí fóònù ìgbà tó ń ní láwà ní mufti.
Allah.
Torí táwọn tó ń wà láàárín wọn yẹn, àwọn tó ń pé wọ́n lè wọ́n burú, wọ́n á ní kó wọn máa fi ṣe ṣúra. Orí òun sì lọ pèsè àlàyé tó ṣe yẹn. Àmọ́ tóun bá ti lò fẹ́lú mi báyìí, àfi kóun tètè lọ pa ẹran lé lórí kí òun jọ yẹn tó wọ̀. Insha Allah, láàárín ijọ́ 7 wọn á dìde ńlẹ̀. Kò sẹ́ni tó máa gbọ́ yẹn nínú òní dùn because n tá expect ló ṣẹlẹ̀. Kò ṣe é kọ̀ mọ́. Mo lè gbélé lọ́wọ́. That was the end of àdó láàárín mi pẹ̀lú ẹ̀ that day. Ẹnì kan tún gbọ́ nǹkan lẹ́nu mọ́. So ìyẹn close síbẹ̀. So àfi so later that day, nígbà tó máa di nǹkan bí 6, wọ́n ti wá refer wa lọ sí general hospital Ìlọrin, Kwara University Teaching Hospital nílọrin. So ìgbà tó máa di nǹkan bí 6:30, wọ́n ti fún bàbá ní ward, private ward. Wọ́n ti wà ní proper admission, wọ́n ti wà ní admission. Wọ́n ti bẹ̀rẹ̀ sí rán mi everything. So ilẹ̀ jẹ́ ẹ̀ ti ṣú. A fi jí láàárọ̀ Friday, there was nothing, àwa ń bẹ̀ náà ni. So àwa ń bẹ̀ ní nǹkan bí 6:30 nírọ̀lẹ́ ńjọ́ Friday yẹn, 6, 7, 8 lálẹ́ ọwọ́ ìrọ̀lẹ́ Malaysia ní àfáà Abdulsamad tọ́jú ọmọ bàbá làwọn dé láti Àbújá níjọ́ Friday yẹn.
Ọmọ bàbá.
Wọ́n dé ní ọwọ́ ìrọ̀lẹ́ malẹ́. Àjọ wà ń bẹ̀, àjọ sùn. So àwa tá a máa ń sùn pẹ̀lú bàbá. So ń bẹ̀ yẹn àríkẹ́ control ní Friday yẹn, everybody ń wọ ní Thursday yẹn, Friday. So bàtà bá sọmọdé wá dé lálẹ́ lálẹ́ Friday yẹn, so àwọn èèyàn yìí wà nínú ilé iléyàwó wa before tàlà fẹ́ ní kó má dúró. But lálẹ́ Thursday yẹn, èmi àti Harun Rasheed lájọ sùn. Ustaz nímọ̀nìmọ̀ làwọn lọ́lé. Haji Abdulrasheed, Dr. Ọláòtì, àwọn náà lọ́lé. Wọ́n ti jíjí láàárọ̀ Friday. So bàtú máa ń dalẹ̀ Friday yẹn, so àwa mẹ́ta ló ti ta sùn, èmi, àfàsọmọ àsùnbẹ̀. So njọ́ Saturday around, ọmọ à ń fún bàbá ní treatment láàárọ̀. So tí wàá ṣe routine ìtọ́jú fún wọn, jẹun, wọ́n fún wọn ní injection. So ní nǹkan bíi around 11, 11:30, bàbá ti sùn, àfàsọmọ ti wà ń bẹ̀. So àfàsọmọ, èmi, Sheikh Suleiman Saruji, Dr. Ọláòtì Àti Abubakar, Harun Rasheed, àwọn márùn táwa ń bẹ̀ nìyẹn. Àwa ń bẹ̀ ní around 11:30, 12. Bàbá wà lójú oorun ní Haji Suleiman tún wọlé wá.
Ìyẹn mufti.
Ó wọ bùbá àti ṣòkòtò, bẹ́ẹ̀ ni. Ó wọ bùbá àti ṣòkòtò, ó dé tàjíà white, kò wọ agbádá. Ìgbà tó wọlé yẹn, máa ń pe kíní kan ní kòkó dẹ. Kòkó dẹ yẹn, èmi mọ̀ nígbà tí màá ń kékeré, àwọn àgbàlá kòkó dẹ. Kọ́ọ̀pù báyìí ni wọ́n wá ṣe hang, wọ́n ṣe stand fún un. Ohun tó fi bronze báyìí lọ́ fi ṣe. So àwọn àǹtí mi tán lọ lé ọkọ. So láti di 75, 76, 76 precisely, àti nǹkan ṣe ìyàwó. Èmi mo lọ́ra kí ní yẹn ní Jàǹkàrà, wọ́n ṣe morúkọ ẹ̀. So kòkó dẹ lọ́pẹ́. So mo fi dá orúkọ kí ní yẹn mọ̀, kòkó dẹ yẹn ló gbé wá. Mi ò mọ tó wà ń bẹ̀ bẹ̀, mo rẹ pé nǹkan kan wà nú ẹ̀. So mo pé nǹkan kan wà nú kòkó dẹ yẹn. So tó wà nú kòkó dẹ yẹn, mi ò mọ̀. Then ìkó dẹ méjì yọ ọdún sókè nínú kòkó dẹ yẹn, ó gbé dání báyìí. Níbi tí kòkó dẹ yẹn tó hàn ní òkè báyìí, wọ́n so aṣọ rẹ́ẹ̀dì mọ́.
Níbi ọwọ́.
Mo rí báyìí.
Allah akbar.
Gbogbo wa táwa ń bẹ̀, bó ṣe wọlé, ó lè kọjú ó bá wa wà ń bẹ̀. So àwọn Ustaz Suleiman ló kọjú sí, Sheikh Suleiman Saruji, àwọn ló kọjú sí. Ah, sàlámù aleykum, gbogbo adáhùn aleykum salam. Gbogbo alájọ gbọ́ papọ̀, kì í ṣe mi nìkan. Ó wá gbé kíní ẹ̀dá ní báyìí. Àlàyé tó ṣe ni pé láti jẹta tí kíní ti ṣẹlẹ̀ lòun ti wà lórí ìrìn. Àlàyé bàbá ló ṣàlàyé fún onímọ̀ nìmọ̀lá, àmọ́ àjọ gbọ́ ni. Pé kíní o, wọ́n á gbé fún un pé tábà ti fi sà wọ́n lórí pẹ̀lú ògo Ọlọ́run, ara wọn á yá. Bàbá yẹn gbọ́ tán, wọn ní tó kí ló ní àṣẹ. Àwọn náwó sí mi bẹ́ẹ̀ pé kí ló ní àṣẹ pé kó ṣe. Àmọ́ ní náà, mo ní bẹ́ẹ̀ náà ni. Àfa sọmọ, kí lẹ rí sí i?
Tó jẹ́ ọmọ
Èmi mo admit pé mo náṣẹ, mo á kọjú sábà sọmọ. Àbá sọmọ náà ti gbọ́ sóko mi, kò ṣe kì í ṣàlàyé fẹ́ni bọ́dù mọ́. Àjọ gbọ́ ohun tó ń papọ̀ ni. Àbá sọmọ, kí lẹ rí sí i? Àbá sọmọ náà, ẹ̀ta àṣe jẹ́ kí bàbá jiná torí bàbá wà lójú oorun. So the first word táwọn asọmọ kọ́ sọ ni pé ṣe bẹ́ẹ̀ mọ̀ ìjà ẹ ṣáà mọ̀ pé àwọn aláàjì, aláàjì ló pè wọ́n, kò ní dájì. Ó ní ṣe mọ̀ pé àwọn aláàjì wọn like irú nǹkan báyìí.
Allah.
Ṣe mọ̀ pé àwọn aláàjì wọn like irú nǹkan báyìí, àṣe jẹ́ kán jiná tó bá wà conscious. Bó ṣe sọ bẹ́ẹ̀ báyìí lóní, èmi máa ń sọ̀rọ̀ pé àánú ẹ máa gbé lọ.
Allah.
Sọkọ́ máa dàbẹ̀ pé bóyá àbá sọmọdù fẹ́ kọ́ lu nǹkan fún bàbá. Àmọ́ sísọ tá a bá sọmọdù sọ pé ṣe mọ̀ fáwọn aláàjì ò like irú nǹkan báyìí. Àṣe jẹ́ kán jiná, kán wà conscious. Mo kàn parí wọ́ọ̀dù ẹni pé àánú ẹ máa gbé lọ. That was the end. Tá a fi lọ sí Abuja, there was no case on it again. Ibi tọ́rọ̀ end sí nìyẹn, and nobody ever thought of anything pé bí àwọn kan ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ àdó. It all close to that. Àwa dé Abuja jọ Monday. Ìjọ Monday yẹn will be on the 7th of February. Ìbá lọ with date torí jọ Thursday tí kìíní ẹ̀ ṣẹlẹ̀ was third. Ṣùgbọ́n tó máa di on the 7th lálẹ́, around 7:38 La land sí Abuja.
Bẹ́ẹ̀ni sir.
So a dé hospital yẹn around 9. Gbàtà dé bẹ́ẹ̀, ta ṣe small please baba on admission. Ọ̀pọ̀ ní social work ń bẹ̀. Nobody thought of anything. So máa lọ sùn lọ́dọ̀ Justice Bọ́lájí Gbàgọ́rẹ̀ ni máa lọ sùn. Ẹ̀gbọ́n máa jí wá sí hospital yẹn ní àárọ̀. So justice gbé mi lọ́lé wọn jọ Monday, mo sùn. Tuesday wọ́n gbé mi wá. Mo á bọ́, mo ti lọ kí zoo lọ́sàn-án ní mosque nísàlẹ̀. Mo bọ́ọ̀lẹ̀, mo lọ kí asri níjọ́ Tuesday. Mo ń jáde nínú mosque ní call Ustaz Abubakar Harun Rasheed ló wọlé. So actually ó wà ní tí mo expect pé gbọdọ̀ pè mí. So immediately mo sáré pick call mi tó tájọ wà pẹ̀lú bàbá all the while tàbí wà nílọrin.
Wọ́n dẹ̀ béèrè àlàáfíà bàbá, báwo ni àlàáfíà? Mo sọ pé wà lálàáfíà. Tó béèrè gbogbo wọn yẹn tán bá dà, ustaz, ẹ má bínú, òun fẹ́ béèrè nǹkan kan mọ̀. Ẹ wọ́n ní bínú, kò sí bínú kankan. Ó ní káwọn fẹ́ béèrè pé sí bàbá ò paralyze.
Allahu akbar.
Immediately I turn, yes, immediately ah, what do you mean?
Subhanallah.
So ó ní no, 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 òun lè fi kí ni òun ní.
Allah.
Ó ní bẹ́ẹ̀ kọ́ sáà, kí ló ṣẹlẹ̀? Ó ní jọ Thursday yẹn, ibi tọ́rọ̀ àti ti ṣẹlẹ̀, mo fẹ́ ṣàlàyé dábò tó ń dáadáa o. Wọ́n ní jọ Thursday yẹn tá a dé Christian hospital, ìgbà táwa ń nu ilé tèmi pẹ̀lú nǹkó nu ilé, òun rí tí mufti gbà, mufti wọlé báwọn lọ́dọ̀ mi, ó wọlé bá mi lọ́dọ̀ ní, ó wọlé báwọn lọ́dọ̀ mi nígbà tí mo wọ ní wọ́ọ̀dù yẹn. Wíwọlé tí mufti wọlé tó lóun fi nǹkan sí wọn lápò ní ṣe react yẹn pé kí ló ó ní kí ní ẹ̀ka òun láyà. Ah, òun bá fi jáde. Ìjà tó ń jáde, ó coincidence mọ́ àwọn ọmọ kéwù ẹni tó jẹ́ boy wọn, mùsùlùmí. Bí kíní incident ti ṣẹlẹ̀, òun ti pé mùsùlùmí yẹn, òun pẹ̀lú àwọn mẹ́ta kan gbé báìkì méjì kan jẹ́ méjì méjì kan máa bọ̀ ní Christian hospital. So time tó ń jáde kó nu wọ́ọ̀dù yẹn, ó coincidence mọ́ gbà táwọn bọ́ ọmọ yẹn wọlé. Òun wá lọ pàdé wọn ibi táwọn dúró sí táwọn ti ń sọ̀rọ̀ wọn, nítorí pé òun ní rí àmọ́ra kan tó ń bá òun ṣàfúnjáde wọn, táwọn ọmọ yẹn ṣàfúnjáde wọn. Bẹ́ẹ̀ ohun tó ń ṣe ní káwọn mẹ́rin yẹn wá, irú incident tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, èèyàn mẹ́rin péré ló gbọdọ̀ sá. Wọ́n jẹ́ mọ̀ pé àwọn ọmọ yẹn wà up to date, wọ́n ní wọ́n wà up to task láti lè sa iṣẹ́ yẹn.
Iṣẹ́ yẹn náà.
Àlàyé yẹn lòun ń ṣe fáwọn ọmọ yẹn lọ́wọ́ ni mo ti jáde. Wọ́n ní just one two step báyìí ni Ájí Àmúra dúró sí. Ǹjẹ́ ó ní bí mo ti ṣe ń bọ̀, ó lọ bá Ájí Àmúra, òun pẹ̀lú àwọn ọmọ yẹn fi ti ara wọn gbọ́ tó béèrè pé Aláàjì omi márùn dà. Ájí Àmúra wa náà sọ fún ẹ pé àwọn nìyẹn, àwọn aṣẹ́wọ́ pé Ájí omi márùn. Wọ́n náà sọ̀rọ̀ táwọn lọ. Wọ́n ní bàbá Ájí omi márùn ṣe dé ni mo ti wá ń sọ̀rọ̀, wá sọ fún pé ṣe mọ̀ pé ọ̀tá bàbá ti paralyze.
La ilaha illallah.
Ó ní òun àtàwọn ọmọ yẹn gbọ́, àwọn wá dákẹ́. Èmi ò sí ń bẹ̀. Ìjọ Tuesday mo ń sọ yìí, wá sí wà lábújá o.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ò sí bẹ̀ mọ́.
Wọ́n fún mi ní làbárí ohun tó ń ṣẹlẹ̀. Onájú Ájí Àmúra wa ń bi pé àṣẹ́yìn jẹ́ dókítọ̀ àbí dókítọ̀ ti confam?
Àbí.
Oníṣẹ́ ìgbà ni ẹ̀ padà rí bẹ́ẹ̀.
La ilaha illallah.
Ó ní bẹ̀rù bá ṣe wà ń lọrin, ó ní bó bá ṣe wà ń lọrin yẹn, òun ò tiẹ̀ ríro.
Allahu akbar.
Àwọn ohun tó ń ṣe pè mí sìn, àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ òun. Àwọn wá ń ṣe dìrásà, àwọn ń discuss ohun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Làwọn wá sọ̀rọ̀ kọ̀rọ̀ yẹn. So paralyze tó ń gbọ́ lẹ́nu ẹ̀ lòun ṣe ní pé kóun pè mí.
Ó ti yé.
Ṣe understand?
Ó yé mi. Ó yé mi.
Lòun ṣe ní pé kóun pè mí láti confirm.
Ṣé lóòótọ́ ni pé ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Allah.
Kí wàá sọ nǹkan kan fún yín sà.
Yes sir.
Until bí tí mo gbọ́ yẹn, a fura pé nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá.
Allahu akbar.
And truly, nígbà tá a dé ẹjọ́ Monday, àtọwọ́ ọ̀tún àtẹsẹ̀ ọ̀tún tó kú pátápátá ni wọn rí pulse.
Allahu akbar. Allahu akbar.
Àwọn lọ́yì, àwọn dókítà ẹ̀rọ ṣe mọ̀ kó máa ń nà kó máa wá pulse àtẹsẹ̀ ọ̀tún àti apá ọ̀tún. So ibi tọkùnrin tí wàá lọ nìyẹn.
La ilaha.
Ìyẹn kó omi ìfẹ́ lọ ọ̀rọ̀ paralysis kankan. Ẹ bó ṣe sọ yẹn, mo ní òkè mo gbọ́. So mi ò sọ fẹ́ anybody.
Allah.
Wallahi alazim.
Allahu akbar.
Mi ò sọ fẹ́ anybody. Ìgbà tí mo wá débi tí mo máa ń sùn ní ìjọ 6 lálẹ́ Tuesday yẹn. So mo kírun tán, mo jẹun, mo ṣàwọn prayers máa ṣe. So something to 1 ní òru oorun sùn. Ọ̀rọ̀ ẹ wá jókòó sí mi lẹ́mìí
Wallahi. Ọmọ
wípé paralyze.
Subhanallah.
So mo bá bẹ̀rẹ̀ sí ní wà ok, bí ṣe tún fún mọ́lẹ̀ nìyẹn. Nǹkan ṣe kù. N bá pe Ájí Àmúra, Ájí Yusuf Àmúra lóru yẹn 12:45. Luckily on the day, because àwọn náà máa expect call. Bó ṣe rí ìgbìmọ̀ ọkọ̀ gbé ni. Ah, sàlámù alaykum, kí nǹkan bá ọ béèrè bàbá. Ẹ má bínú sà. Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lọ́sàn-án yìí. Mo fẹ́ confirm ẹ̀ lọ́dọ̀ yín.
Ìjọ Thursday táwọn Christian hospital, kí ni mufti sọ fún yín?
Naam.
Wọ́n ní báwo nípa pé paralyze. Ah, wọ́n ní òkè, wọ́n ní àwọn rántí, wọ́n ní ìbẹ̀ ṣé màá fáwọn ní time díẹ̀. Mo ní nam. Wọ́n ní àwọn àníkọ́ lọ gbé bọ̀dá ló máa ń pè bọ̀dá wọn ní sáàdù mi márùn jẹ́.
Naam.
Wọ́n ní àwọn àníkọ́ lọ gbé bọ̀dá àwọn Alájí mi márùn.
Naam.
Àwọn àníkọ́ lọ gbé wọn wá nísìnyí, àwọn olùdání àwọn òlè fèsì yẹn fúnra wọn.
Naam.
Mo ní òkè, mo ní màmá ẹ̀sẹ̀ kọ́ ni wọn. Ṣùgbọ́n tó máa tó bí 47 minutes after tá a sọ̀rọ̀ yẹn,
Naam.
bí o sùn, wọ́n bá pè wọlé.
Allah.
Wọ́n ti pè fún mi pk ustaz ní márùn lọ sọ̀rọ̀. Ah, pa sàlámù aleykum kankan rárá, kí ni kan ẹ má bìí wọn ní rárá. Mo á tún béèrè yẹn béèrè.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni mufti sọ fún yín? Àwọn fẹ́mi náà nípa yan paralyze, àwọn ní bẹ́ẹ̀ ni.
Allah.
Wọ́n ní sọ bẹ́ẹ̀, wọ́n ní ṣùgbọ́n ẹsẹ̀ kan náà ni Aláàjì àmúra kó sí lẹ́nu wípé báyìí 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 báyìí. Ẹ bá wá béèrè ìdí wo mo fi béèrè. Wọ́n ní náà mo á ṣàlàyé fún wọn pé ó wọlé wá bá mi, ó ní nǹkan ló pè kò pé ládùn.
Bẹ́ẹ̀ni.
Ó ní òun fi nǹkan sí wọn lápò.
Naam.
Ok, ìgbà tí máa yọ ó di àdó.
Di àdó méjì.
Ìgbà tí máa yọ tó di àdó yẹn, àdó méjì.
Naam.
Mo á yọ, ó wá fọwọ́ gbá mi lẹ́yìn pé ah, wọ́n ti ṣèṣúra fún òun, àmọ́ tóun bá ti lọ fẹ́ lò míì torí wọ́n ti pe orúkọ òun ní kinní yẹn lórí.
La ilaha illallah.
Orúkọ òun lọ́ fi dì. Tó tóun bá ti wá lọ fẹ́ lò míì, àfi kóun lọ pa ẹran ní lórí kóun jọ yẹn tó wọ̀. Wípé insha Allah bàbá á dìde láàrin ìjọ 7.
Subhanallah.
Mo ní mo tó sọ fún mi nìyẹn níjọ́ Tuesday yẹn. So àmọ́ ní èmi ni máa ń gbọ́ nírọ̀lẹ́, ènìyàn kan wá pè mí lọ́sọ yìí pé wọ́n sọ akọni tòótọ́ ní tó ustaz ẹ̀kọ́ tajọ kọ́ nínú kéwú àti ọjọ́ orí láyé.
Naam. Naam.
Èèyàn sọ fún mi nínú ilé tó ojú sí wọn lápò, tóun bá ti pẹ̀ràn lé lórí wọn á dìde láàrin ìjọ 7.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń jáde kó lọ́dọ̀ mi, ó wá bá ẹ̀yìn.
Sọ nǹkan míì.
Ó ní nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan mi ló sọ.
Allah.
Ẹ ṣẹlẹ̀ lórí.
Allahu akbar. Allahu akbar.
Tọ̀ wọ́n tẹ̀lé pẹ̀lú ogun Ọlọ́run, àwọn á ṣiṣẹ́ lé lórí. Wàláì bí mi ṣe pa bí mi ṣe gbàgbé yẹn.
Allah.
So ìgbà tó máa tó bí a week after, so ìròyìn ti kàn mí ní hospital yẹn wípé ọ̀rọ̀ àdó táwọn ní mi ni mo sọ̀rọ̀ àdó kìíní kan.
Naam.
Máa ń wò pé àwọn tí mo bá sọ̀rọ̀, ájì àmúra àti oúnjẹ márùn-ún ní ìdẹ́lómi sọ ọ̀rọ̀ yìí.
Naam. Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ Bẹ́ẹ̀ni.
Mo á pe ájì, mo á pe ájì ẹ̀sà, ájì àmúra, ájì Yusuf àmúra.
Naam.
Mo á pe wọn lẹ́ẹ̀kan náà lálẹ́ níjọ́ náà, ní ìrọ̀lẹ́ ní ìrọ̀lẹ́, mo á ní ìsàmìyẹ, mo bọ́lẹ̀, mo kí àṣetán náà ní bá kí fún mọ́lẹ̀ bá tó wọn. Ájì àmúra, sàlámà lẹ́kùn kọ́mọ, ẹ dákun tó lọ lọ́hùn, èmi ò láìkí irú nǹkan bá wọn ní báwo. Ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn ti kàn mí nígbà yìí, kódà àwọn èèyàn mi láti kú, wọ́n ti pè mí pé ah, ustaz, kí ló ṣẹlẹ̀? Àwọn ẹ̀yin lẹ́tọ́ ń sọ̀rọ̀ àdó kí ni kan náà. Ẹ̀yin ni mo bá sọ, mi bá ẹlòmíì sọ.
ẹnìkan sọ.
Ajámúradẹ fi Kùránì búra.
Allahu akbar.
Ìpè lẹ́yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta ká sọ̀rọ̀ ẹ lórúkọ yẹn,
Naam.
àwọn òfẹ́ lòmíì sọ. Ok, àti àparí ẹ̀. Ìgbà tó dijọ́ kẹta síjọ́ yẹn làwọn stars onílé márùn wá pè mí.
Naam.
Ìjà kódà mo ń lọ sọ́dọ̀ bàbá nínú mọ́tò mo wà, wọ́n gbé mi sí mọ́tò, kọ́ọ̀lù wọn wọlé jọ náà. So kọ́ọ̀lù wọn tó wá wọlé yẹn, àṣà kì í mọ́ bẹ̀rẹ̀ aláṣẹ bàbá ọ̀nà ẹ̀ ayé ẹ̀ pa ọ̀rọ̀ aládòde, àwọn làwọn ṣiṣẹ́ lórí ẹ̀. Torí òrùjọ́ yẹn, ohun tí mo sọ fáwọn yẹn, àwọn ò sùn mọ́jú. BP àwọn ti bẹ̀rẹ̀ sí rise.
Allah.
Àwọn làwọn lọ bá Ájí Súlẹ̀ lé.
Allahu akbar. Ìyẹn bàbá nílé márùn.
Ó sì kọ̀ǹfàmù fún àwọn bẹ́ẹ̀ ni.
Naam.
Bàbá onílé márùn ó sì inú ilé ẹ̀ ló ti kọ̀ǹfàmù fáwọn nígbà òótọ́ lòun fi àdó sí wọn ní àpò.
Allah.
Kódà ẹran tó ń palẹ̀ lórí ẹ̀jẹ̀ ẹ̀ ló tí òbí kó jẹ̀bi ìdẹ́nìbọ̀dì sọ, kódà mi báwọn náà sọ.
Allahu akbar.
Ẹnu ara ẹ̀ ló fi yẹn kún information fún wọn gẹ́gẹ́ báwọn náà ṣe sọ sínú tẹ̀plẹ̀ kọjá.
Naam.
Ibi kó dàgbà ẹran tó ń falẹ̀ lórí ẹ̀jẹ̀ lòun fẹ́ fix àwọn lórí lòun gbé wáyé pẹ̀lú kò di àlàáfíà ó kàn fún àmì fún rẹ̀. Kò bá jẹ́ bọ́rọ̀ ṣe lórí lọ́dọ̀ tèmi nìyẹn.
Allah.
Mi ò sọ fẹ́ nìkan láyé, mi ò dẹ̀ ní iyèméjì sí i until ìgbà tí information yẹn wọlé wá bá mi.
Allah.
Mi ò attach any meaning mọ́. Ààrẹ tí n tó ṣẹlẹ̀ nígbà tí ti ṣẹlẹ̀, àlàáfíà náà la máa wá. Kódà nígbà tí kó jẹ́ sọ pé ohun tóun fi ń ṣagbára fúnra wọn, àwọn kan lọ ṣe fóun, mi ò lè kórè ẹ̀. Kò dẹ̀ gbà yọ̀ǹda lọ́wọ́ mi. Èmi ò mọ̀ gbà tó fi sí o, ó gbà yọ̀ǹda lọ́wọ́ anybody, I didn't know. Mi ò mọ̀ gbà, àmọ́ ó sọ mi pé òun sọ fáwọn kò ní, èmi ò mọ bó ṣe dápò wọn.
Allah.
Èmi ò mọ nǹkan kan pa ẹnu bá àgbà tó fẹ́ gbà á tó wọlé wá bá mi tó lóun ti ráwọn sásù àgbìnìyàn wí ń ta pé mo ti ráwọn àfáàsù mi ń ta. Òun fi nǹkan kan sí wọn lápò, wọn ní kóun wọlé wá bá
Allahu akbar.
Máa yọ nǹkan kan yẹn, èmi rí pàtó ni.
Allah.
Àdó méjì, wọ́n fi nylon black sún etí ẹ̀ papọ̀ báyìí.
Allah ilaha
Wàláhu wàláhu ṣáàhid. Mi ò sọ fún yàn kankan ju ustaz oúnjẹ márùn-ún àtàmúra lọ.
Allahu akbar.
Kódà Àrùn Rashidi tó pè mí, Àrùn Rashidi tó pè mí kò gbọ́ ọ̀rọ̀ àdó lẹ́nu mi.
Allahu akbar.
Mi ò sọ pé ó ju àdó sí wọn lọ́pọ̀ lápò.
Allah.
Mi ò sọ fún anybody. Àwọn méjì wọ́n dẹ̀ wà láyé.
Allahu
So bọ́rọ̀ tèmi ṣe jẹ́ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n tí wàá escalate tó dọ̀rọ̀ gbogbo ayé, Allahu alam.
Allahu akbar. Allahu akbar.
So pàtì tèmi nìyẹn o.
Alhamdulillah. Ẹ ṣeun gan bàbá. Ọlọ́run jẹ́ àárín pẹ́. Ọlọ́run ní jẹ́ kí àgbà ó tán lórílẹ̀. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe tó bá jẹ́ nǹkan rere, tó bá jẹ́ nǹkan rere, kò sẹ́ni tí ò ní jèrè ẹ̀. Èyí tí èèyàn bá sì ṣe tó jẹ́ nǹkan náà, dandan ni kókó. Èyí gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn àgbàlagbà ṣe kọ́ wa. Man amila salihan falinafsi, ó ṣe fúnra ẹ̀ ni. Wa man asa'a fa'alayha wa ma
Àmọ́ náà sá fàlẹ́hà Àmọ́ rabbuka bizallamin lil abid.
Wallahi. Wallahi, Ọlọ́run ló wọn ní kò ní ṣàbòsí bẹ́ẹ̀ nìkankan. Alhamdulillah. Pé òdodo
Bó ṣe jẹ́ pàtì tèmi ọ, bó ṣe jẹ́ nìyẹn, mi ì ní jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan bàbá. Ọlọ́run máa dúró tì yín. Ọlọ́run ní fi
Ayakumullah. Àmín.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Gbogbo àwọn tó èso tó jáde lára tí yín náà, Ọlọ́run ṣe ọlọ́mọ lálùbáríkà.
Àmín.
Ọlọ́run ṣe wọn ní àpéwò nílé ayé.
Àmín.
Lógo Ọlọ́run. Ẹ ní fún sùkúrù kankan nù wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Jazakumullah. Màá tún máa pè é ṣe gbọ́, inshallah.
Ẹ ṣeun.
All right, assalamu alaikum.
Ọ̀dà, shukran jazilan.
Ah, wa iyyakum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillahi rabbil alamin. Mo lérò pé a farabalẹ̀ gbọ́ láti ìbẹ̀rẹ̀ dé ìparí uninterrupted. Mo mọ̀ọ́mọ̀ má sọ kankan láàárín ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn torí mi ò fẹ́ kí ó dàrú fáwọn tó bá fẹ́ tún gé ibẹ̀ náà, torí kò sí bá a ṣe máa sọ̀rọ̀ lórí social media tí ò ní padà sí àwọn tí ó gé jáde. Ńbẹ ẹni tí ò gé jáde náà ta, ńbẹ ẹnu àwọn ọ̀rẹ́ tó fẹ́ gé jáde. Èyíkéyìí tí ò bá jẹ́ kó má àá dín pé ọ̀rọ̀ nǹkan míì wọnú ẹ̀. Tòrọ́rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ bá ṣe fẹ́ fi òdodo múlẹ̀ ní tó wà ńlẹ̀. Wọ́n ti tẹ̀ máa ń jẹ́ kẹ́ mọ̀ gẹ́gẹ́ bí mi jọ dẹ̀dá tọ́lọ́run dá èmi. Èmi ò mọ̀ bí ẹnìkan ló jẹ́ bákan nínú ayé tá a wá torí ẹ̀ tá a ní treat òun gan according the way we gonna treat those who are not famous. We got to treat everyone accordingly. Ká treat everybody ilé ayé accordingly ni. Ẹni bá ṣe tí ò dáa nínú àwọn tó jẹ́ àwọn èèyàn tá a gbà fún dáadáa, tá a bá kẹ́fìn kan tó kù díẹ̀ káàtó lára wọn, èé ṣe tá a máa fẹ́ máa fọwọ́ yọ̀bọ̀ kẹ́ múrú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ò fẹ́ ìyẹn. Lèmi ò like o, èmi ò mọ̀ o, èmi ò like ẹ̀ ni. Bóyá nítorí èmi dẹ̀ use mọ́ ọwọ́ ìsàlẹ̀ àwọn ọmọ egun báyìí, torí má wà proud of it. Àwọn ọ̀ràn mi ló kúrò ní Oǹdó tó wá tẹ̀dó sí Badagry. Badagry náà bí èmi sí. Ògúngbé yẹn náà dógùngbé ganjí.
Gùnúfi wẹ̀ yẹn. Mo gbégùn mi dáadáa, mo sì ń sọ Yorùbá gẹ́gẹ́ bí ìlú tán bí mi sí ní Nàìjíríà tí mo sì lọ léwèé. Ṣé you understand? Mo sì lọ léwèé. Alhamdulillah. Mo sọ Yorùbá all through léwèé àtòyìnbó. So mi lè sọ bí ẹ̀yin Yorùbá ní o, mi ò mọ̀ o. Bóyá ẹ̀yin Yorùbá tó jẹ́ pé gbogbo ìṣẹ̀dá yín Yorùbá ni yín, bí ẹ̀yin lẹ́láìkẹ́ máa play rigmarole game, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n àwa tí ó jẹ́ pé bóyá mix mọ́ wọn sàlẹ̀ egun díẹ̀ yẹn, àwọn ò mọ̀ bọ́n ṣe mix ọ̀rọ̀ o. Ká máa máa ṣe rigmarole, mi ò ráyè ẹ̀. Ẹja lọ ọ̀rọ̀ mọ́lẹ̀ bó bá ṣe rí ni. Òun ló fa gbogbo lè tèmi ṣe. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ mí lórí ẹ̀ tipẹ́. Ó ṣe jọ́ mẹ́ta lórí social media yìí náà. Ibi tó bá máa já sí, èmi ò ń kí ẹ̀. Kódà yìí tí mo ń ṣe yìí náà, tí wọ́n kan máa ń rò lọ́kàn pé tó ló fẹ́ tó ló rí pé òun gbèjà bọ̀dún Markaz, ṣé kò tó bẹ́ẹ̀? Mo bí ẹni, ṣé kò tó bẹ́ẹ̀? Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí jáde wá sọ̀rọ̀. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ó jáde wá sọ̀rọ̀. Ṣé kò wá tó bẹ́ẹ̀ kíyàn sọ̀rọ̀? Kò wá tó bẹ́ẹ̀ kíyàn support irú ẹni bẹ́ẹ̀ lórí òdodo tó sọ? Ẹ rẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run o. Kódà nígbà tí mo ṣe program kọjá, méjì lè ronú táwọn èèyàn ní. Ìbẹ́nu èèyàn tó jẹ́ ń pé ọ̀tá ni, ó ń ronú pé ah, kọ́lọ́ ń tẹ̀fì nǹkan kan sìn, nǹkan ò lè kàn mí láburú látọwọ́ ẹ̀dá kankan. That's one thing that I know. Nǹkan kan ò lè kàn mí látọwọ́ ẹ̀dá kankan. Ntẹ́mi nígbàgbọ́, kò sí nǹkan kan tẹ́nìkan lè fi ṣe mí, kò sí. Ọba máa pa nǹkan kan lè máa sọ fún mi, tó bá ṣàfẹ́ ṣaburú kan fún mi, ṣàgbìyànjú pò lọ́mọ láyé, torí dandan ni kò fọmọ di, dandan ni, dandan ni n pé òun máa fọmọ di ṣáà ni. Ẹlòmíì wá ń ronú pé Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe o, ṣe nǹkan ò tí ì ṣe. Kódà ẹlòmíì pè mí, ẹlòmíì pè mí ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀ tó kọjá. Mọ́ òun gbà, kí ló lè tó báyìí? Ṣé èèyàn lẹ tó wá ń bẹ̀rù tó báyìí ju Ọlọ́run bá lọ báyìí? Ọlọ́run ó kan yín mọ́ ṣe o, èmi ò mọ̀ o. Bí à ń torí ìròrí tó wà lórí tèmi, mi ò mọ̀ o. Ṣùgbọ́n ká máa bẹ̀rù yẹn, èmi ò mọ̀ o. Mi ò tẹ̀ ní, mi ò ń bẹ̀rù anybody náà, that's me. So that's why they máa ń rọ̀ mí lọ́rùn láti bá anybody sọ̀rọ̀. So that is that. Àdúpẹ́ fọlọ́run pa ti gbọ́ àfa wa Sheikh Abubakar tó jẹ́ bàbá Pátírà, tó jẹ́ PA bàbá wa Mudirul Markaz, hafizahullah wa ra'ah. Kọ́lọ́n bá gun bàbá lẹ́mìí, kọ́lọ́n bá fún wọn láyà balẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run bá ṣe fún wọn. Lẹ́yìn náà mo wá pe àfa wa Abdulsamad láti lè tún wò ó pé bóyá ọ̀rọ̀ tiwọn náà tún lè tà sí ní tí bàbá wa Abubakar sọ. Mo tún pa àwọn náà o, mo tún gbọ́ ogun táwọn náà sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ kẹ́ tún farabalẹ̀. Ẹ̀yin tẹ́ farabalẹ̀ gbọ́ 37 minutes, ẹ̀ tún farabalẹ̀ o, ẹ̀ gbọ́ another 32 minutes látọ̀dọ̀ àfàwà Abdulsamad. Lẹ́yìn tẹ́ bá gbọ́ yẹn tán, màá tún wá play tí mo tún padà pé àfàwà Abubakar, mo pè wọ́n padà lórí ìgbà tí mo rántí ìbéèrè méjì kan, mo tún pè wọ́n. So ẹ jẹ́ play àfà Samad, ẹ máa ṣe sùúrù lẹ́nu ìwọ tó bá ní data, lọ ra data sí. Bismillah. Naam, gẹ́gẹ́ bí ẹ ṣe wà nínú ẹni tí bàbá Mudir Markaz tí wọ́n dárúkọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn evidence tí bàbá ní lórí ọ̀rọ̀ àdó tí bàbá Mufti tí wọ́n fi sí wọn lápò lọ́jọ́ òní, òun ló fà á tí mo fi pè yín láti lè béèrè béèrè lọ́wọ́ yín, tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá a ṣàlàyé fáwọn èèyàn láti lè mọ̀ tọ́ ọbẹ̀ bí iznillah ta'ala. Naam, inshallah.
Ṣé àwọn ọ̀rọ̀ bàbá ṣá?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Torí voice tó yín yẹn ń crack díẹ̀ díẹ̀ lọ́dọ̀ mi bí. Ọmọ gbọ́ nǹkan tí
Ok, ó clear ní ìbàyìí ṣá.
Nǹkan tí
Naam.
Mo gbọ́ nǹkan tí ẹ sọ.
Naam.
Ok, màá fẹ́ kẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè yín torí ọ̀rọ̀ tèmi ó ní ẹ̀ka díẹ̀díẹ̀.
Ok, naam, ìbéèrè tí n fẹ́ béèrè ni pé níjọ́ yẹn, nígbà tí wọ́n gbé bàbá dé hospital, bàbá nígbà tí mufti padà wá gba àdó yẹn tán lọ tán, wọ́n tún wá padà wá pẹ̀lú kódẹ Àti ẹ̀jẹ̀ láti lè fi ra bàbá lórí gẹ́gẹ́ bí nǹkan tí ó máa jẹ́ bí ẹ̀rọ àdó yẹn tí wọ́n kó kúrò lápò wọn lẹ́yìn táwọn ti kó síbẹ̀. So wọ́n á ní ẹ̀yìn bẹ́ẹ̀ nú ẹni tó sọ pé rárá, eléyìí ń ṣe nǹkan tí àwa ń ṣe ń lé tiwa, àfáà ni wá ń lé tiwa. Ìyẹn ní àárín yẹn mo tẹ̀fẹ́ kẹ́ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ lé lórí náà bá.
Tẹ̀rí àárín yẹn. Ní ọjọ́ Sátọ̀dé ní ọ̀yọ́ ìṣẹ̀lẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ tó jẹ́ bí ọjọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Tó ọjọ́ Friday èmi dé Ìlọrin. Ọjọ́ Àbújá lèmi wà. Ọjọ́ Friday ni mo dé Ìlọrin lálẹ́. So last flight tó ń lọ àárọ̀ Ìlọrin náà ni mo bá lọ. Tó bọ̀ àárọ̀ Sátọ̀dé tí lórí ìtẹ̀sọ̀ yìí, àárọ̀ Sátọ̀dé ni ó ṣẹlẹ̀. Ní àárọ̀ Sátọ̀dé yẹn wọ́n ṣe wá, wọ́n wọlé, right? So tó lè yàtọ̀ pé nígbà àwọn tí nígbà yẹn nínú àwọn tá a wò ókè ó lè wọlé Sínú wọ́ọ̀dù sínú wọ́ọ̀dù wọn.
Ó lè wọlé.
So wọ́n wọlé. Àwọn Ustaz Saroji PA. So jọ ń sọ̀rọ̀ pé ní àti Dr. Abdulrasheed Ọláòtí, àwa jókòó sórí chair. So a rí pé wọ́n ń sọ̀rọ̀ pàwọ́ Àkọ́bí ara sí wọn.
Ẹ̀mọ́ tó ń sọ.
So àgbà a rí pé wọ́n sọ̀rọ̀. So a dẹ̀ mọ̀ pé wọ́n mú nǹkan kan wá pé wọ́n fẹ́ lò fún wọn nígbà yẹn. So bàtà fa lọ fa bọ̀ ní kí ẹ pè mí pé àwọn ò lè dá make a decision.
Ìyẹn ni pa bàbá Abu Apatira.
Apatira. So ní kí ẹ pè mí lèmi fi wá súnmọ́ wọn. So wọ́n dẹ̀ gbé kíní ọ̀hún náà dání, wọ́n wé ní bí aṣọ pupa báyìí.
Allah akbar.
So bẹ́ẹ̀ náà pè mí. Torí mi ṣe rí kíní náà tán dẹ̀ gbé mi pé àwọn fẹ́ fi kíní pé kó lè jẹ́ bí ẹ̀rọ. At first, èmi kọ́kọ́ feel, mo kọ́kọ́ feel bí wàá pé àti kò ṣe nígbà tí wọ́n fẹ́ kó mi sí
Yọ́yọ́ báyìí.
inú tight corner, bí tight corner pé wọ́n yẹ. So ní ó fi di pé wọ́n pè mí. So ẹ̀dẹ̀mọ̀ nírú situation báyẹn, kò possible kí n sọ outright no at first, because reason tí mo fi sọ pé kò possible kí n sọ outright no ni pé wọ́n ṣẹ̀ bá wọn yanjú ọ̀rọ̀ pé bóyá nǹkan kan wà nílẹ̀ tẹ́lẹ̀ tá ẹ̀ ṣẹ̀ yanjú ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni, láàárín bàbá Mudiru Markaz àti Mufti ń gbà yẹn.
Bẹ́ẹ̀ nígbà yẹn. So tí n bá sọ outright no, yóò dàgbà pé bóyá ṣé wọ́n ń kọ́ ẹ sí mi ni àbí wọ́n júwe wa ní aláburú.
Aburú sí ẹ náà.
So kò jẹ́ ní kọ́kọ́ sọ outright no. Àmọ́ nǹkan yóò kan tẹ́mi mọ̀ mọ́ àwọn bàbá ni pé àwọn kan náà kò sí wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar. Ìyẹn bàbá Mudiru Markaz, wọn kì í gba dúdú lọ́wọ́ èèyàn rárá.
Wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn.
Allah akbar.
So wọ́n yé gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn. For security reasons. So tí wọ́n yé lò, àwọn náà ò dẹ̀ bá a pé wọ́n ń lo irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. So n tí yóò bá ṣe pé wọ́n ń lo irú nǹkan tó jọ mọ́ nǹkan báwọn. Tí mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá wà in full consciousness, wọn à ní láéláyé welcome rẹ̀.
Allah akbar.
So mo mọ̀ bá tọ̀ ibi tó wọ́ ó dé dúró yìí, ẹ ní sùúrù fún wọn. Èmi ò bá nǹkan báyìí lọ́wọ́ wọn rí. Nàìjíríà jí tábà jí bá wà conscious, ẹ lè sọ wọn gbọ́ yín. Tó tá bá dẹ̀ nídìí láti fún yín ní consent àbí go ahead, wọ́n ṣe sign pé kò sí wàhálà. So mo ṣe sọ bẹ̀rẹ̀ àwọn ẹni ah ọ̀gá, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kíní kan kíní kan dẹ̀ ọ̀dẹ̀ kúrò lórí ẹ̀. So oníkálukú padà sí nǹkan tó à ń ṣe. So ó jẹ́ bí ìdáhùn sí ìbéèrè tẹ́ béèrè.
Náà ẹ ṣeun gan, Ọlọ́run ní fi yín lẹ̀. Fún àwọn tí ó padà gbọ́, Àfa Samad tó jẹ́ ọmọ bàbá Mudir Markaz. So mo fẹ́ kẹ́ dárúkọ ara yín fún wọn. Má dẹ̀ ń pẹ́ nìkan máa ronú pé bí wọ́n lọ fabricate ẹnìkan kó wá sọ̀rọ̀ ni.
Abdulsamad lórúkọ tèmi. Abdulsamad lórúkọ mi. Ẹni gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ tèmi
ó pé kí n kọ́kọ́ béèrè tèmi náà.
Ọ̀rọ̀ mi ẹ̀ pé kí n kọ́kọ́ béèrè bí ṣe mi fi ní ọ̀rọ̀ mi ìyẹ́ka ni wípé ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí látòkè délẹ̀, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dúró yìí tó dé dúró lẹ́nu. Àwọn kan náà, gbogbo ọ̀rọ̀ èyí tẹ̀ ń bí mi yìí tí mo ń da yín lóhùn yìí àti àwọn ọ̀rọ̀ táwa náà ń sọ, a sọ fún yàn kankan nígbò torí pé a kẹ́ni yìí kó lè nífẹ̀ẹ́ wa bí tí a máa ń sọ láti pé bí a fẹ́ fi bà tèèyàn kan jẹ́.
Bẹ́ẹ̀ni, wàláì.
Ìyẹn jẹ́ nọ́tọ̀ alákọ̀ọ́kọ́, pọ́ìntì alákọ̀ọ́kọ́ tí mo fẹ́ kí ọkọ̀ mú dání. Pọ́ìntì ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé ṣẹ́rí ìyàtọ̀ máa ń wà láàárín, ìyàtọ̀ wà gidigidi láàárín story àti history.
Náà ìyàtọ̀ wà láàárín history àti
Ẹ̀rọ tó wà nílẹ̀ yìí àti story.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe story là ń sọ yìí o.
Wàláì.
History gangan là ń treat yìí.
Allah, Allahu Akbar.
So nǹkan bá ti ń pè ní history, nǹkan tó go through reality ni. So ó kúrò ní pé bí àgbélẹ̀rọ.
Allahu Akbar.
So torí tó bá di ọjọ́ iwájú, tó bá di ọjọ́ iwájú tó bá di pé ọ̀rọ̀ yìí irọ́ ni wọ́n pa mọ́ èèyàn kan kìnìkan kìnìkan, mo fi sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe story, history ni.
Bẹ́ẹ̀ni.
Sísọ síta táwa náà ti ń sọ síta, à ń sọ síta kó máa wà mùsájálì ní pé bí kíní yìí ṣe lọ,
Bẹ́ẹ̀ni.
bó ṣe lọ, wà kẹ́yìn yàbẹ̀ bí bó ṣe lọ òun náà ni. Ohun gbogbo yìí tá à ń sọ. Ẹ̀rí ọ̀rọ̀ yìí
Bẹ́ẹ̀ni.
Màá tọ́ níwọ̀nba bí
Inshallah.
bí ó ṣe bó ṣe já sí pé ó súnmọ́ mi, ó sì ó jẹ́ direct, mi jẹ́ direct affectee nínú ọ̀rọ̀ yìí.
Wallahi, bẹ́ẹ̀ni.
So àwọn láti mọ ohun tí a go through
nígbà náà
nínú ilé tí ò kan everybody tó wà níta.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí èyí tó everybody wà níta tí wọ́n rí ìyẹnu èyí tó kọjú sí wọn nìyẹn.
Wallahi.
Bọ̀ àwa táwa wà nílé la mọ ibi tó ti kọjú sí wa ní tó yẹ pé òun gangan lójú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ibi tó fi kọjú sí wa.
Wallahi.
So àti èyí tó pamọ́ ń bẹ̀ tí ò lè bọ́ síta àwa mọ̀.
Allah.
Àti èyí tó lè bọ́ síta àwa mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí issue yìí bó ṣe ṣẹlẹ̀ gbàrà. Àwọn kan náà mi ò tiẹ̀ kọ́kọ́ mi sọ, èmi ò sí ní mi ò sí ní Èkó, Àbújá lèmi wà.
Bẹ́ẹ̀ni, wallahi, ẹ sọ bẹ́ẹ̀.
Ọjọ́ Thursday tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mi tiẹ̀ rí ní ìmọ̀ tó lọ. Àwọn ọjọ́ Friday tó jẹ́ ọjọ́ kejì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ lèmi gbọ́.
Náà.
So bí mo ṣe gbọ́, àyàwó bàbá náà lọ pè mí pa kí nǹkan bá báyìí ṣẹlẹ̀ ní mi ò gbọ́n kankan bọ̀, mo mọ̀ pé wọ́n ní program ní Ìlọrin ní ọjọ́ Thursday yẹn.
Náà.
Tó bọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ ní program yẹn pé mi ò mọ̀ pé bá mi tí ò wo program yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá ṣàlàyé fún mi gbà wọ́n wà lọ hospital kìíní kan, hospital báwo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní kí àwọn owó ló wà pẹ̀lú wọn. Wọ́n ní lágbájá lágbájá wọn ní kí lẹ́yìn ń ṣe ní Èkó tẹ̀yìn ò sí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ikú wọn ní káwọn máa wà pé wọ́n sùn kan tí ń rí kọ́ba ara wọn ti ń balẹ̀ náà. Ok, nǹkan fún mi ní few minutes kí n
Confirm.
Bẹ́ẹ̀ni.
Mo pe ayé àbúrà gbà. Mo gbọ́ nǹkan kan báyìí báyìí, báwo ni ara wọn náà nípa ara wọn tí ń balẹ̀ pé kódà wọ́n ń sùn lọ́wọ́ bákan àwọn kan náà. Mo ní sọ critical débi pé kí n máa bọ̀ àbí kò critical? Wọ́n ní kò critical, pé kíníkan kíníkan, pé kò ní. Ní mo ní òkè, mo ti gbọ́, but mi feel settled. Inú ọ́fíìsì jẹ́ ni mo wà.
Gẹ́gẹ́ bí ọmọ ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí.
Inú ọ́fíìsì mo wà pẹ̀lú. Ah, so bọ́lá mi mọ gravity irú nǹkan tó ó ṣẹlẹ̀. So n tí wọ́n sọ fún mi ni mo kàn lè gbọ́, but at the same time mi lè feel relax pé ah, mi lè because mi mọ gravity nǹkan tó ń ṣẹlẹ̀ bí gbogbo ẹ̀ ṣe rí. Ọlọ́mọdé jẹ́ ká rí láburú.
Aburú náà.
So mi cut, but mi feel settled. So call tí wọ́n wọlé padà fún ọ̀gá mi. So àlejò wà ní ọ́fíìsì mi torí ní ọ́fíìsì wọn làwọn wà lọ́jọ́ yẹn tí wọ́n à ń ṣe meeting lọ́wọ́ gan ni. So call tí wọ́n wọlé fún wọn lórí the same kíní.
Allah.
Ìmọ̀lẹ́ ọgbà kíní yìí ó look critical. Even at first inú kò tẹ ọkọ bí mi pé ah, irú nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ tó, no matter how tí ò bá tiẹ̀ ṣe rí, gbogbo àwọn tá díẹ̀ ní gate family wọn àti ọ̀gbọ̀dọ̀ kọ́kọ́ mọ gravity nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ló kọ́kọ́ bí èmi nù gbà ẹ yìí fi irú nǹkan báyìí pàmò tí ẹni tí ń bá ṣẹlẹ̀ tó bá go wrong, ẹ wà put àwọn ta wà ń ta jẹ́ immediate part, ẹ put wa into darkness.
Allah.
So last flight tó wà ń lọ Ìlọrin, mo bá dé Ìlọrin ọjọ́ yẹn.
Masha
Kódà ọjọ́ yẹn mi kódà ibi tó mi ilé book Uber bí nǹkan kan, mo wọ along mọ́ra wọn ni. Mo dé airport, mo rìn bí mo rìn láti ẹni tó bá mọ airport Àbújá dáadáa láti bí toll gate yẹn, mo rìn, mo gun àwọn àpáta tó wà bẹ́ẹ̀, mo rìn wọnú terminal ni.
Allah akbar. Allah.
Because mi fẹ́ waste time tó bí ayẹ mo ń lóde Uber àbí nǹkan, mo rìn
Gbàdí ìṣàrà ta ni nǹkan ṣẹlẹ̀ sí, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn.
Ah, òkú ṣáà lè méjì flight, mo ṣáà dé lọrin. Mo ṣe dé lọrin, ìbínú pé ah, ẹ kò tẹ sẹ́ni tó inform anybody ni mo ti kọ́kọ́ bá dé lọrin.
I know.
So mo rí àwọn kí mo rí everybody. So ṣáà kíra. Mo wọlé, mo rí wọn bí pé wọ́n wó sùn sínú ward. Mo gbé kíní critical ju
Bí ẹ̀ ṣe ń rò ó lọ tẹ́lẹ̀.
wọ́n ṣe gbé fún mi pé bí mi ṣe ń rò lọ. Ṣàpè pé fine, at least wọ́n ṣáà ti wà lọ́sítù, dókítà ṣáà lè sọ̀rọ̀ pé òkè ibi báyìí ni ó dé o, ibi báyìí ni gbogbo ẹ̀ṣẹ̀ kù sí. So àrí àtètè rí dókítà, gbogbo àti dókítà dé, dókítà ṣàlàyé, ok, torí pé wọ́n ní àpẹẹrẹ àwọn ti stabilize wọn, wọ́n rest lọ́wọ́ wọn, ṣe gbogbo ẹ̀. Ok, fine. Èmi ti get the intimate need at first diagnosis. So nígbà tí mo dẹ̀ wọnú wọ́ọ̀dù yẹn padà, àkọ́kọ́ náà èrò pọ̀.
Allah. Tó ti wà ń bẹ̀, tó ti wà ń bàbá.
Èrò pọ̀. Èrò wà ń bẹ̀. Táwọn náà even níta gbogbo ẹ̀, èrò tó pọ̀.
Allahu akbar.
So nínú wọ́ọ̀dù gan, àwọn èèyàn wọlé. So àwọn èèyàn lo privilege pé ah, ok, mo ṣe súnmọ́ bàbá, mo lè wọlé, mo lè Bí mi ṣe dé bẹ́ẹ̀, tẹ́mi kọ́kọ́ sọ, mo ní ẹ̀ṣẹ́ rí ìgbòho kó mi lè kó mi tí ó bá ṣẹlẹ̀, kí everybody tẹ ọkọ̀ jáde.
Ó yé mi. Exactly. Masha Allah.
Kí everybody jáde. Mo ní ẹ lé àlè wọn bí àlè gbogbo olè wọn bí ká dákẹ́, oníkàkó mọ̀ sọ̀rọ̀. Ìdá tó sọ̀rọ̀ ẹ̀ ní jẹ́ ká achieve nǹkan tá a fẹ́ achieve, ẹ jẹ́ kán tiẹ̀ róorun sùn, kán rí ibi sinmi.
Masha Allah. Náà.
Mo ní mi gan ready láti volunteer ara mi, máa dúró ta. So kó má dàbí pé bóyá ó wá dé, ó fẹ́ lé everybody kó lára bàbá rẹ̀. Èmi gan dúró ta. Ẹ bá níbi help wa, ẹ ránṣẹ́ pè wá. Pé at least èèyàn méjì kan jó sí wọn. So àṣeyẹn bẹ́ẹ̀ kò di pé everybody comply. Àwọn everybody wà ń ta, èmi gan lọ. So Ìgbà tó dẹ̀ di ipa sùn, àwọn tá lè wà nílé, àwa nílé àjù mẹ́ta lẹ́yìn pa, èmi àti Dr. Abdulrasheed Ọláòtí làwà pẹ̀lú wọn nínú wọ́ọ̀dù bẹ́ẹ̀. So àárọ̀ ọjọ́ kejì tán tí a jí, so alẹ́ yẹn wọn oníkàkùn ti lọ. So pàtó di àárọ̀ tá a jí, àwọn èèyàn ti ń gbé bákan náà lọ, ìta làwọn èèyàn wà. Ìta làwọn èèyàn wà. Súnmọ́ tán tọ́ di láàárọ̀, ẹ̀wọ̀n oníkàkùn náà ń ṣe àjò pé òun mú ilé wa, òun mú gbà, òun máa wà. Èmi àti pa àwọn àjọ sọ̀rọ̀, mo ní sẹ́rí àwọn kan náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níwájú pé àwọn bàbá yìí gbà nǹkan lọ́wọ́ èèyàn. Wọn yìí gbà nǹkan lọ́wọ́ èèyàn bí ẹyin ta wá ń lò wọn ní gbà.
Máa tọ́ nǹkan lákiri, máa dà nǹkan jẹ kiri, bàbá ọ̀rá yìí gbogbo yẹn, masha Allah. Náà.
Tó wọn ní gbà nǹkan tó jọ mọ́ bá wọn lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n tí nígbà tí táwọn náà dẹ̀ ti mọ irú èèyàn tán jẹ́, ṣùgbọ́n àwọn èèyàn tán sì láwọn ń kó, èmi àti pa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ńlá tọ̀ àyìn tó bá kó nǹkan wá, kò ní sọ pé àwọn ò gbà, àmọ́ wà là nílò.
Allahu akbar. Náà, masha Allah.
Because tabala gbà yóò dàgbà àṣẹ wọn pé àwọn wọ́n ṣe gbìyànjú wa àtọ́nu wọn dáhùn. Àgbà àwọn la ọ̀pọ̀ pàwọ̀ nígbà àmọ́ wà là nílò. Gbàdá tí mo pẹ́ ní tí a fẹ́ torí kò ní àwọn kan náà wà ní kókó gba irú ẹ̀. Ṣùgbọ́n máa jí káwọn sọ fún ẹ pé lágbájá mú nǹkan wà lo àwọn. Àwọn ìjọ tí wọ́n ti ẹ̀ pé tí wọ́n fi change ẹ̀ gan fún yàn gan, èèyàn gan mọ̀ lórí wọn lórí sí gbẹ̀dùn, èèyàn gan mọ̀ pé wọ́n bínú sí yàn. So gbàdá tí mo pé tí wọ́n nílò, so ká mọ́ kó má rẹ̀ pé bóyá à ń tọ́nu effort àwọn èèyàn dáhùn, àgbọ̀dà ẹ mú wá, ẹ ṣeun, àti à ń kó lẹ̀. So ní ẹni tá à ń sọ náà fi mú tiẹ̀ dé, so ló jẹ́ apply.
Ìyẹn àbá mufti.
Ìyẹn náà sì bẹ́ẹ̀ ni, so ló jẹ́ apply ìyẹn náà mọ̀. So àti apply ìyẹn náà mọ̀ bọ̀ àní ẹni tí fẹ́ bá lò fún wọn, ẹ̀jẹ̀ kan jí, àní lò fún wọn without his consent. So because àbárò ẹ̀ lọ́wọ́ wọn, wọn sì fi rí ẹ̀kọ́ wa.
Ìrú ẹ̀kọ́.
Tòun tó bá fi kọ́yàn ṣáà àyìn tí wọ́n bá fi kọ́yàn lèyàn ó mọ̀ lò. Ní tí èèyàn bá sì bá èèyàn gbọ́dọ̀ wà lára wọn kí wọ́n mọ̀ báwo ni wọ́n ṣe ń lo ìṣẹ̀mí.
Wallahi.
So èèyàn dẹ̀ ń ṣe ìkókó mọ́.
Àbí náà.
So èèyàn mọ òbí tó bíyàn, èèyàn mọ nǹkan tí wọ́n lè ṣe àti nǹkan tí wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni, masha Allah.
So láti ṣe ìyẹn báyẹn. So nígbà tí yẹn lọ, tí yẹn lọ, before kí yẹn tó lọ, nǹkan kan ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ ìyẹn náà mú un.
Ah, à ń gbọ́ gbogbo ẹ̀.
So because ẹni tó bá jọmọ́ bíi allegation, tẹ̀lé ń rí nǹkan kan tó ń jọra wọn at some point, ẹ mọ̀ pé kíní yìí kíkan ṣe mere allegation.
Masha Allah. Bẹ́ẹ̀ni, kì í ṣe
Becoming a fact. It's becoming a fact. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí àwọn ájíà tán wá pẹ̀lú àwọn bàbá nínú wọ́ọ̀dù.
Ìyẹn ìyàwó bàbá.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá sọ kíní kan pé kò ṣe pé làákàyè àwọn lọ o.
Wàláì, wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn kàn ní ability àti lè voice out ni, láti lè sọ̀rọ̀. So an ability láti lè move around willingly ìyẹn ò sí. Àwọn àpò ẹ̀kọ́ fún wọn. Wọ́n pò ẹ̀kọ́ fún wọn, wọn fi mílíkì sí i. Wọ́n mú, wọ́n ń gbà. So ìgbà tó yá, wọ́n á di mílíkì mọ́ ẹ̀kọ́ yẹn.
Láti mílìkì mẹ́kọ̀ọ́ yẹn, àwọn bàbá bẹnu jẹ́. Tó fi ń sọ pé wọ́n mọ̀ pé kíní ti taste, kíní ti Ó ti change.
Ó ti yàtọ̀. Náà.
Àwa sì wà nù wọ́ọ̀dù ń bẹ̀ pẹ̀lú ẹni tá à ń sọ yìí.
Ok, pẹ̀lú mufti àwọn tó wà ń bẹ̀ ńgbà náà.
Ntẹ́ni àtẹ́jọ́ èmi ò fẹ́ dárúkọ.
Ó yé mi.
Ntẹ́ni yìí máa sọ ni pé, ah, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, bí nìyẹn ṣe ṣàpù síbẹ̀, ah. But ẹ mọ̀, at that moment, kò sẹ́ni tó ń ro one or two sí anybody.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́ bí ọ̀rọ̀ yẹn mú ẹ̀dì yẹn mú kí yẹn wà lápá kan bá.
Ó yé mi. Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó máa ti di ìrọ̀lẹ́ Saturday yẹn, tẹ̀lé èrò ti pọ̀ débi pé a lè control èrò. Ó wọ́n rẹ̀ dàgbà pé tí àwọn èèyàn wá ń resume síbẹ̀, tó ń close níbẹ̀ ní hospital lásìkò náà.
Allah. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ìgbà tó máa fi di bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́, àwọn ọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí ní come up pé àwọn bàbá chief imam kìnìkan kìnìkan, wọ́n ní pé ọwọ́ wọn ní kìnìkan kìnìkan.
Náà.
À ń gbọ́ gbogbo kìnìkan ẹ̀rọ àrílì, àwọn àkàn rílì tí chip in sínú ọ̀rọ̀ yẹn fully.
Ọwọ́ bàbá imam nìkan wá sí.
Ẹ́?
Gbọ́wọ́ bàbá chief imam nìkan wá ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yẹn sí.
Kan wá ọ̀rọ̀ sí.
Náà.
Ṣẹ́gbà tó máa fi di bí ọwọ́ Magrib, tó máa fi di bí ọwọ́ Magrib, gbogbo ẹni tó bá ń gbọ́ kí tó bá jọ ọmọ Ìlọrin tó wà ní Ìlọrin lásìkò ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ yóò testify sí nǹkan tí mo sọ yìí. Ìgbà tó máa fi di ọwọ́ bí Magrib, call wọlé nípa àwọn chief imam fẹ́ wá kí wọ́n sọ hospital. Ṣẹ́yìn tí mo sọ yìí, àwọn èèyàn ti lọ o. Àwọn èèyàn ti, like, àwọn èèyàn ti lọ gan kúrò ní hospital tó ti padà sílé.
Gan. Náà.
Mi mọ bí news yẹn ṣe jáde pé chief imam fẹ́ wá. Wàláì, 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 summa billahi alladhi la ilaha illa huwa. Àwọn èèyàn ń játa exhibit, ẹni tó gbọ́kadà gbọ́kadà wá, ẹni tó tọ́jú kóra wọn sínú mọ́tò, bí mọ́tò yẹn kan tí wọ́n rọ́dé. Táwọn èèyàn ń lérí pé bí chief imam báyìí dé ní lónìí, kìnìkan kìnìkan, àwọn ilé wọn kí wọ́n ta ni.
Allahu akbar. Ah.
Next thing tá a dúró báyìí, chief imam láwọn wà mọ́.
La ilaha illallah. Àárín yẹn mo fẹ́ tún àárín yẹn gbọ́ dáadáa, ẹ má bínú. Nígbà tí àwọn èèyàn ti lọ rẹ̀ náà, ẹ bá tún àárín yẹn sọ dáadáa.
Àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, àwọn èèyàn ti lọ, hospital ti ń dá kẹ́nà ẹnu àwa tá a ṣẹ́kù, ẹnu àwa tá a fẹ́ dé pé bóyá àwa tá a jẹ́ ara lé, ẹ̀jẹ̀ tó tẹ̀ báyìí bá a jẹ́ ara lé nìkan la fẹ́ ṣẹ́kù. So táìmù tí chief imam fẹ́ wá sí bí ọwọ́ mọ́gírìbù ni, mọ́gírìbù ń wọlé bọ̀ ni. Báwo yẹn ṣe bọ́ pé bí a chief imam ń bọ̀, Ọlọ́run ló mọ̀. Àwọn èèyàn kan dé, àwọn èèyàn ń rọ́ ti padà ní. Ṣèbí ta lèmi kú, ìta lèmi wà. Àfi gbọ́ táwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ka. Bí chief imam bá dé lónìí, kíní kan kíní kan gbáko ní kíní kan.
Allah.
Àwọn dá, àwa dákẹ́ wọ́n láàárín fásitì àwọn chief imam ń pè padà. Èèyàn kan pè látọ̀dọ̀ chief imam pé àwọn bàbá ò lè ráyè wá mọ́, kíníkan kíníkan náà fi padà wá mọ́ lọ́jọ́ yẹn. Gbogbo ẹni tó bá jọ mọ̀ Ìlọrin tó wà níbẹ̀ lásìkò gbà tí wọ́n fi wà lọ́yẹ general hospital Ìlọrin yóò testify sí nǹkan tí mo sọ yìí.
Allahu akbar. Which means, gẹ́gẹ́ bí ntẹ́mi gbọ́ yé láàárín ẹ̀, which means ẹni yìí tí ó ti broadcast ọ̀rọ̀ yẹn débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbọ́ ohun tó sọ ń gbà náà, gbọ́dọ̀ chief imam nìkan wá ohun tó ń ṣẹlẹ̀ yìí sí. Gbígbọ́ táwọn èèyàn ti wá gbọ́ yẹn, wọ́n ti wá ready lẹ̀.
Ṣẹ́rí bí mi ṣe ń narrate rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Àti ìmọ̀ bí tọ́rọ̀ ti jáde o.
Bẹ́ẹ̀ni, sọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́.
Lọ́dọ̀ àwọn èèyàn tó gbọ́. Kalẹ̀ ní tó wá sọ ìpínlẹ̀ tí fi mọ̀ ní ká wá sí àti mọ̀. Tẹ́mu sọ pé ọ̀rọ̀ tèmi yóò gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni, àgọ́ ráyà ti gbọ́ gbogbo ẹ̀.
Àti mọ̀.
Allah.
Àti mọ̀. So bọ̀ á kàn wọ́n pé àwọn scenario nǹkan kan ṣẹlẹ̀, àwọn scenario kankan ṣẹlẹ̀ tá a ti mọ̀ ibi tí gbogbo kìíní ti ń tó ti ń já rìn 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 jáde.
Nígbà yẹn.
So alẹ́ bàtà sábì pé èrò yìí ti ń pọ̀, a lè control crowd yẹn. So nínú àwọn tó jẹ́ bí àwọn dábì wa, engineer Saad Begore. So pẹ̀lú àwọn wa, Justice Ahmed Begore, kọ́nà fọ́nà kẹwọn, àwọn náà ń wá hospital on a regular basis. Wọ́n wá almost every day, wọ́n wá láàárọ̀, wọ́n wá rọ̀lẹ́. So èmi wá sọ fún wọn, èmi wá pé mo wá lọ bá àwọn dáàdì wa sínú hospital lọ́jọ́ yẹn, mo wá lọ bá wọn ní mọ́tò. So mo wá ṣàlàyé fún pa èrò yìí wọ́n ti pọ̀ jù, àdẹ̀mọ́ wú ìzò àmì tí kí ni the best thing bí ká ti ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin yìí.
Allah akbar.
So the best thing, ká ọkọ̀ transfer wọn kúrò ńlọrọrin. Ẹni ọ̀dà ẹ̀pin làtọ́wọ́ pé hospital máa èmi náà mo mú suggestion fún wọn pé ká tẹ ọkọ̀ lọ Turkish hospital Nizami l'Abuja. Pé ká lọ Turkish hospital, pé because Turkish hospital yẹn ó wà restricted, kò ń ṣe anybody ló lè wọlé, kí lè ṣe anybody ló lè wọnú ward. Àtẹnitàbá authorize fún nìkan ló lè wọnú ward.
Masha Allah.
So àwọn náà ní lóòótọ́ ni pé àwọn tí ẹ̀rọ lọ bẹ́ẹ̀ tó pé àwọn mọ̀yàn kan tí ó ní health crisis nígbà kan, pé Turkish hospital yẹn náà ni wọ́n ti lè wọ́n ti pé kò dẹ̀ rìn pípẹ́ ní ò lò 3 weeks níbẹ̀ gbá pé àwọn ṣiṣẹ́ lé lórí. Wọ́n fi ṣiṣẹ́ lé lórí ló fi di pé a lọ Àbújá.
Allahu Akbar.
Ẹ̀ka tó wá lọ Àbújá ọ̀hún, adé airport, bá a ṣe ń lọ nínú ambulance, àwọn bàbá ò tiẹ̀ sùn, wọ́n sùn. Ẹ mọ̀ pé wọ́n mọ wọn tó ń lọ surroundings wọn. Bọ́ ọ̀rọ̀ yẹn ò tí strength àti sọ̀rọ̀ yẹn ò tí sí, kò lè tí sí, kò tí sí strength àti lè dìde. Bọ́bá ṣe wà nù ambulance tá ń lọ, ojú wọn clear dáadáa. Ojú wọn clear dáadáa. Wọ́n dẹ̀ ń wọ́n wo wọ́n wà bá èmi àti pa tàjọ wà pẹ̀lú wọn nínú ambulance. So àti dé airport. So bàtà bí àwọn àfi dé airport tí plane dé tí a fẹ́ làwọn bàbá dìde ìdìbò fẹ́ rìn wọnú plane. Ah,
Allah.
Ẹ mọ̀, wọ́n kọ́ jọ bíi pé pèsè miracle ni eléyìí ni àbí. So bọ̀ àṣà ìgbìkan ṣáà má stress ara wọn nìkan ká ẹ̀kọ́ fún wọn wọlé. So láti gbé wọn mẹ́rin wà náà, wọ́n yọ oxygen báwọn lọ oxygen wọn. But ibẹ̀ yẹn àṣà ìka alhamdulilayi, alhamdulilayi, àṣà ń ṣe because àti rí pé ní moment yẹn wọ́n ti kúrò, wọ́n ti scale kúrò nínú critical condition. So àti ká alhamdulilayi, alhamdulilayi.
Alhamdulillah.
Láti di èrò Àbújá. Àwọn Àbújá, a restrict àwọn èèyàn láti máa wá. So a fún anybody ní access láti mọ̀ pé wọ́ọ̀dù wo ni wọ́n wà o, kíní kan o. Even ẹni tó bá fẹ́ wá, wọ́n ní list wọn tó pé a máa kọ́ síbẹ̀ tó tọ̀ lágbádá báyìí ó ń bọ̀. Tó ọ́ táwa wà lẹ̀kẹ́ ni ẹ ti pè ẹ̀ bá mọ̀ pé ókè ẹni yìí àlejò kó wá ní wọn. Tó la máa lọ mú bẹ́ẹ̀ ni ẹ sálẹ̀ La máa mú wọn wọlé. So I restrict everybody níta àrí ṣe ń lọrin nìkan. So I restrict everybody. So ẹni tá a bá fẹ́ kó rí wọn nìkan ló máa rí. But at that point, I need láti satisfy anybody. A ní láti satisfy, a ní láti appeal àbí ká jẹ́ kí inú èèyàn kan yọ sí wa. Àwọn náà ready láti lẹ́ni tó bá fẹ́ mú wa lọ́tà kó mú wa lọ́tà at that point. So tó bá yẹ pé kán fi lálàáfíà ọ̀la àmọ́ wù ìzù mọ́. So ẹni tó bá fẹ́ mú wa àánú òkè ẹ̀, èmi pa ò tiẹ̀ kí ẹ̀ mọ́ rárá rárá at that point.
Bàbá, ẹ jẹ́ kí n pè yín padà, mo ní láti load káàdì, ṣẹ́gbọ́ ó ti fẹ́ cut. Mi ì fẹ́ kó cut lójijì. Ẹ̀hẹ́n, màá pè yín sínsìn, mọ́ bọ̀. Inshallah.
Okay.
Now, tẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé mo bá wọn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n kíní yẹn fẹ́ cut because my card wasn't enough anymore to continue the conversation. A lè continue mọ́ torí káàdì yẹn ti fẹ́ tán, because mo pè wọ́n direct ni, mi pè wọ́n WhatsApp because mi ò fẹ́ any breakage, I don't understand. So mo á pè wọ́n padà, wọ́n á continue conversation. Ẹ jẹ́ á gbọ́ gbogbo ẹ̀. Bismillah.
Èmi ò treat pé lágbájá báyìí, àmọ́ history tó ṣẹlẹ̀ yìí, àgbùdọ̀ èmi ò ní fààyè pé yẹn kan fẹ́ change narrative wọn, èmi ò ní fààyè ẹ̀ lẹ̀.
Definitely, mashallah.
Àní fààyè pé yẹn kan fẹ́ change narrative wọn, because tẹ́lẹ̀ láti lè fààyè ẹ̀ lẹ̀ pé kí yẹn kan rí bí change narrative, àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Of course. Of course.
Àwọn tá a jẹ́ victim lápadà á di villain.
Wallahi.
So
Alhamdulillah. Ẹ ṣeun bàbá, Ọlọ́run bá dúró tì í lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ọlọ́run ní dáa láàmú.
Àmín.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àmín.
Ọlọ́run mudir markaz ọ̀rọ̀, Ọlọ́run bá gùn wọ́n lẹ́mìí fún wa.
Àmín.
Àtẹ̀yìn tí ẹjọ́ mọ́ lé àtàjọ́ mọ́ ọ̀tá, ọmọ ọ̀tá pé méjì.
Àmín.
Ọmọ ọ̀tá làwọn kan tí ń fọ́gò tí ń la àyàn ń gé lórí. Àwọn ọmọ ọ̀tá kejì làwọn ọmọ tó jẹ́ ń pé àfi àfarabí àtàfẹnubí, torí gbogbo ìrìn ẹni tó bá ti ní, tó bá ti rò pọ̀, kódà kó má jẹ́ pé ó kéwú direct inú markaz gan, tó bá ti mọ̀ ń pé ibi tóun ti ké ìpìlẹ̀ wọn markaz ni, tó bá jẹ́ ọmọ rẹ̀ yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí family house ẹ̀ ni. Ṣe understand? Ìdìbò ilé mi ti kéwú, àwọn tó kọ́ mi kéwú náà kéwú ní sọ̀lọ̀. Ṣe understand? Àwọn náà kéwú sọ̀lọ̀, àwọn náà kọ́ ẹ̀mí kéwú. Ọ̀dọ̀ àfa tèmi gbọ́dọ̀, ọ̀dọ̀ àǹtí mi lèmi gbé. Àǹtí mi yẹn ni ọkọ ẹ̀ wá jẹ́ àfa tó kéwú ń sọ̀lọ̀. Ṣe understand? Àwọn àfa mẹ́ta ní kéwú gbà náà. Àwọn mẹ́ta yìí sì ní markazi ni wọ́n. So tí bá ní máa yẹ àlè markazi lè ní ẹ̀rí pé nǹkan ṣe mí nìyẹn. So mi kò sẹ́ni tó fẹ́ gbádùn ara ìgbà tí kìnìyẹn ṣẹlẹ̀. Billahi lazim, mo ń drive ń jọ́ gbọ́ kìnìyàn ni mo páàkì, mo kọ́kọ́ sọ kún.
Ájò lè márùn tẹ pé kódà wọ́n gbàgbé nǹkan tí wọ́n fi kún fún yín gan ni. Ọjọ́ tí ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, BP wọn ráìtì débi pé ájò lè márùn gan ọmọ kan tí wọ́n ṣe mọ́.
Bàbá sọ bẹ́ẹ̀.
Wọ́n sì ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin.
Sọ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ yẹn.
Wọ́n ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńlọrin, wọ́n sì gbọ̀nà Èkó wọn lọ. Ẹyẹ kọrin ni wọ́n ti pè wọ́n padà pé sáàdù gbọ́lẹ̀ wa aláwọn àlẹ́ yẹn kọrin gbọ́lẹ̀ ńlá wọn lè kó nǹkan ṣe gbádùn kí n bò kílẹ̀ lọ sí lẹ́kọ̀ọ́ Ni wọ́n ṣẹ̀ tó tọ̀ padà lọ́sẹ̀ tó padà sí nùgbòrò.
Allahu akbar. Ọlọ́run ọba ọ̀, subhanallah. Ẹ imagine, ẹ imagine, imagine kí nǹkan yẹn wá kàn.
Ó destabilize wọn, ó destabilize wọn pátápátá ni.
Wàláhì, ta ló fẹ́ ṣẹlẹ̀ sí tí ò ní destabilize ẹ̀? Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn nínú tó ṣẹlẹ̀ yìí náà. Àfọ̀tá nìkan nínú ẹ̀ máa dùn. Ẹni yẹn tó wá jẹ́ pé ńgbà tí kinní yìí ṣẹlẹ̀, àgbákò orí burúkú oríṣiríṣi ni bọ̀bọ̀ eléré ibú yẹn jáde tí ń ṣe lórí social media lórí pé nǹkan ṣẹlẹ̀ sí bàbá náà. Ẹni yẹn ni wọ́n wá welcome sọ́dọ̀ tiẹ̀ pẹ̀lú sùúrù, pẹ̀lú fàyàbalẹ̀. Ah, subhanallah.
Ládùúrú bí tọ́hún náà ṣe kú sí kádàmù tó. Ṣẹ́rí àwọn kankan tó mú èmi gan, tó mú mi tí mo fi ẹ kó dà gẹ́gẹ́ bí ẹlòmíràn gá àkùnrin ní alálàáfáà di wàhálà, kìí ṣe torí kankan, torí àbòsí ni.
Àbòsí ò dáa, ebi tẹ̀ hate ẹ̀ gan ni máa ń rìn mí lára ni.
Wàláhì tó ní àbòsí ni.
Ṣẹlá àbòsí.
Èmi bí mi ṣe wà yìí.
Ah, in fact, mo hate ẹ̀ láyé mi.
Èmi láìpẹ́ pé à ń wà kò mọ tàn mí, má tàn mí, má tàn mí. Tó bá ti ń tàn mí, ẹ̀tàn lélẹ́yìí wọ́n má tàn mí. Èwo ni kẹ́ wọ́n rí á ṣe ká dáàbò kíní kan á wọ́n ṣe gbá wọn ṣàwò. Ẹ wá jẹ ẹ tó jẹ bàbá ẹ àti àdàmú lọ́sàn yín di kíní kan lọ́sàn yín di gbá sọ yín dàwó.
Káwọn ayé
Ẹni tó wá bú ṣe ká dáàmú dérú stage yẹn, ẹ á lè gbà lálejò àbá. Common sense ni now. Common sense ni.
Kọ́má tẹ̀lé gba máìkì lẹ́yìn ìgbà tó ń gba máìkì yẹn, kọ́má tẹ̀lé sọ pé kó tó lè rí yọnú mi o, ọ̀ padà lọ́bi tó bàjẹ́ yẹn lé tó takò ọ̀rọ̀ sí tí ò da, ọ gbọ́dọ̀ lọ́bẹ̀ o. Ẹ wá jẹ́ kí ẹ máa sọ̀sọ́ kó sọ lọ́dọ̀ yín, ẹ welcome ẹ̀. Subhanallah. Ẹ wá expect kí bàbá yẹn máa sọ tó ń dùn jáde.
Ẹ fẹ́ kọ́ máa sọ tinú wọn jáde. Nísìnyí wọ́n ti wá sọ ìtàn akẹ́ blackmail wọn to silence. Àyẹn ò tiẹ̀ lè possible. Kò lè possible.
Pẹ̀lú ògo Ọlọ́run, mo ti sọ gbogbo ẹ̀.
Àwọn ànígbà kan change history tó recent yìí, ànígbà kan change ẹ̀ mọ́ wa lọ́wọ́.
Àwọn ní kankan tó lè wọ́n kò sí anybody tó lè change eléyìí tó wà lẹ́yìn. A máa tọwọ́ bọ̀ títí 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 yóò fi jáde sọ̀rọ̀ ni.
Gbogbo Gbogbo alájọ́, bẹ́ẹ̀ ni, gbogbo alájọ́ ń lọ social media.
Of course.
Àwọn ò ní sanwó fún yàn kan láti blackmail anybody.
Ayé.
Àmọ́ our own side of the story wọn á sọ.
Bẹ́ẹ̀ni.
Our own side of the story á sọ, á lè fi jẹ́ kó rin lẹ pé bó ṣe rí lélẹ́yìí. Àǹfààní wà, Nàìjíríà la wà, ìlú àti àwọn Yorùbá ní ìlú tí ò bá lófin kò sẹ́sẹ̀ ń bẹ̀. Àmúfin wà.
Wàláì.
Òfin wà. Tó bá jọ bí defamation of character, ẹ kan seek legal redress now. It's not really that hard.
Àjọlọ court.
It's not really that hard.
Àdó sápò bàbá mi kó wá ṣàlàyé. Ṣe fẹ́ pa ni? Mo fẹ́ wò ó yẹ, mo fẹ́ wò ó sàn.
So
Ta ló sọ fún yóò bẹ́ mi sọ? Èmi bá mọ bàbá yẹn, ṣe bá mi sọ? Ṣe sọ fún bàbá yẹn? Ọ̀rọ̀ ńlá ni.
Ṣé Peter, ok, kátiẹ̀ wò ó pé àwọn bàbá tiẹ̀ wọ́n nǹkan kan tiẹ̀ ṣe wọ́n. Káwọn pé kankan ṣe wọ́n. Ṣé on a normal day, tó lè lọ bá wọn gan kó yọ ọdún nǹkan báyẹn jáde kó fi hàn wọ́n kó wọn fẹ́ kó sí wọn lápò?
Ní bo sí bo, láti bo sí bo.
Because mo gbọ́ jò yẹn on a normal day. A fẹ́ jẹ́ pé nǹkan kan tiẹ̀ ṣe wọ́n ká yọ kúrò. On a normal day, tó lè kóró nǹkan báyẹn jáde tó ń fẹ́ kó sí wọn lápò?
Wàláì.
Kò possible.
Ìwà tó bá Àní tí yẹn bá fẹ́ fi nǹkan sí yẹn lápò ṣé.
Kò possible. So and why will you put something of such sínú àpò yẹn without his consent?
Unaware, exactly.
Without his consent.
Exactly.
Ah. So if it feels like this is defamation of character, you can go to court. It's very simple.
Of course.
You go to court and take legal redress. The court, okay, fine. Who are your witnesses? You bring your witness. I know more witnesses who are jáde.
Of course.
It's really that simple. It's really that simple. It's not really that hard.
Very, very easy.
Because nísìnyí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nísìnyí, àwọn kan náà, gbogbo àwọn tó ń put it under pé Ìlọrin, Ìlọrin. It is not even about Ìlọrin, Ìlọrin.
Ìlọrin lọ, kì í ṣe ọ̀rọ̀ pé Ìlọrin matter eléyìí. Ọ̀rọ̀ gbogbo ayé.
Kò ń ṣe ọ̀rọ̀ pé Ìlọrin, Ìlọrin. This is a matter of two individuals. Two individuals. Ṣẹ́ni ká gbé Ìlọrin sẹ́gbẹ̀ẹ́ kan, ká gbé ipò jẹ́ ká gbójú mu, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Individual là ń ṣètì báyìí.
Of course.
Okay, fine. Two individuals.
Fact.
Individual méjì ni. So èèyàn kan allege, okay, fine, you did this to me. You put something into my pocket without my consent. So allegation is, so you come out, if you feel like, okay, this is a defamation of character, you come out, is either you clear yourself or you feel like, okay, you're not ready to to clear yourself to anybody, you are not ready to talk to anybody, seek legal redress.
That's it. If you don't seek legal redress, we'll keep on, we'll keep on talking about it until you come.
So Is either of the two. Is that you come out and clear yourself, say your own side of the story, or you go to court.
Exactly.
The reason that we need judiciary here, the reason that we need constitution here.
Bẹ́ẹ̀ni. Of course.
So, oníkálukú ṣe ló ní right as a citizen of this country. You have a right.
Right. Yeah.
You have a right. So, this is not even about pé Ìlọrin sí Ìlọrin. Òun mo fi sọ pé èmi ò ní title tèmi fẹ́ fún un is history.
Bẹ́ẹ̀ni.
Pé history ni, kì í ṣe story.
Wallahi. Wallahi. Allahu Akbar.
So history ni, so history yẹn là ní jẹ́ kó parẹ́. So ní mi òun ló reason tí mi fi dárúkọ nìyẹn.
Ó yé mi.
So history yẹn, because it's about two individuals which I'm a direct descendant to one.
Exactly. Ètò Ọlọ́run ẹ wo.
So we are not treating city or town or state or anything, and we are not treating about each person's position.
No.
So, but we are treating individuality.
Exactly.
So it comes between two families.
Ọlọ́run. Wallahi. Alhamdulillah. Ṣáàdùn.
So ṣẹlẹ̀ between two families. So family alákọ̀ọ́kọ́ ti sọ díẹ̀. The other family, you feel like, oh, this is not good to my own image. You are tarnishing my image. Carry the second family, the alleged family to allege, carry them to court, take them to court. Very simple.
Exactly.
Nǹkan gbogbo tá a máa ń ṣe ní Nàìjíríà, á kàn máa ṣe gbàdá tó pé àti ẹ̀gbà lófin àbí àmọ́ constitution náà. So àmọ́ constitution, àmọ́ anything.
Tó ṣe
So ibi tí ò yẹ ká ṣe, ibi tí ò yẹ ká, èyí tí ò yẹ ká put into ọ̀rọ̀ àmúwọ̀.
Bẹ́ẹ̀ni.
Because this issue now is not even about pé Ìlọrin, ṣé àwọn Ìlọrin méjì ẹgbẹ́ àwọn lọ́kọ̀tún ni?
Àbí náà.
Ah, ṣé ìlú kan náà, ṣé wọ́n gbéra wọn lọ́kọ̀tún ni?
Àbí o.
Wọ́n gbéra wọn lọ́kọ̀tún náà. Ah, so this one is not even about Ìlọrin to Ìlọrin.
No.
And it's not about pé position tó ní kálukú dì mú.
Bẹ́ẹ̀ni. Of course.
So this is about individuals. Òun náà làwọn bá sọ pé àwọn treat issue personality làwọn fẹ́ treat. So when we are talking about personality, that means we are talking about individual.
Right. Definitely. Allahu Akbar.
So
Ẹ̀wọ̀n Ọlọ́run bá Ṣeun gan.
ẹ kọ́nà ṣàmùlò.
Jazakumullah, àmín, àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ọlọ́run bá dúró tì yín o. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Inshallah.
Àmín.
Ọlọ́run jẹ́ ayé wa pẹ́.
Àmín.
Inshallah.
Àmín. Àmín.
Quwwata illa billah.
Àmín. Àmín. Láti parí àti
Inshallah.
Ẹ ṣeun, ẹ ṣeun gbọ́dọ̀. Ẹ ṣeun. Yes, sir.
All right, sir.
Ẹ fẹ́ ran sálíkì àmọ́ torí pé ẹ̀yin fẹ́ jẹ ayé.
Àbí.
Ah. Torí pé ẹ̀yin fẹ́ jẹ ayé, kò possible.
Allahu Akbar.
Kò possible. Tó ló fa bọ́ọ̀sì lọ́rọ̀ tèmi kan pé èrò rubbish wo ni gbogbo eléyìí? Ah, everybody dẹ̀ dákẹ́. Everybody sọ, oníkálukú ń sọ ẹ ẹ̀yàn kan náà, wọ́n gba owó ẹ fi gbà gbogbo àwọn pattern tí ò ṣe kẹ́ máa fi máa mú làákà ìwà ṣeré. Alájẹ kókó ni.
Ìjà.
So gbogbo yẹn ló fa bọ́ọ̀sì tèmi. Ká tó wá sọ gba àwọn nǹkan míì tó tún wá rọ̀ mọ́ ẹ gba ẹ kan lálejò, ẹ ṣe kíni anybody tó tẹ̀lé lálẹ́ gbà lálejò, èèyàn rí kan ẹ̀mí.
Àbí náà.
Bọ̀ ẹ lè máa sponsor àwọn èèyàn lábẹ́lẹ̀ láti máa tarnish image ẹ, fẹ́ blackmail wọn to silence ni. Àmọ́ ọ̀rẹ́ àdẹ́fẹ́ blackmail wọn to silence ni, kọ́mọ́ lè sọ̀rọ̀.
Of course.
Ẹ sì mọ blackmail wọn. Ah. Ẹ mọ blackmail wọn.
Emotion.
Sọ nínú àwọn péjì wọn yìí ní ọjọ́ tán gba àlejò tán gbà.
Ìbá nínú àwọn ọmọ tó ń tẹ̀lé wọn lẹ́yìn pé kinní kan, àwọn kan ò lè ṣe báyìí, tá làwọn kan tí wọ́n lè ṣe bẹ́ẹ̀.
La ilaha illallah. Ọ̀rọ̀ burúkú tó yẹ kó yẹ kó dá padà sí lẹ́nu ńjọ́ náà. Tó bá
Wọ́n dé wọ́n dá padà sí wọn lẹ́nu.
In fact,
Àṣé nígbà gbogbo ìtàwọn ṣe tán fi kú Sheikh Adam, tán fi kú ìyá Sheikh Adam, ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni?
Àbí?
Ṣé wọ́n gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà ni? Ṣé nígbà tó gbà wọn tọwọ́ tẹsẹ̀ padà, wọ́n yẹn ṣe aláforíjì ń gbà wọn?
La ilaha
Àbí ṣé wọ́n pè wọ́n ní ẹni tí ìforíjì yàn? Àbọ̀ pè wọ́n ní orúkọ mi?
Ètò Ọlọ́run.
Ẹ ní mo sponsor gbogbo àwọn orúkọ báyìí, káwá expect káwa náà dákẹ́, kò possible.
Kò possible.
Mo láwọn èèyàn tó ń pè mí pé kíní kan pé ààrẹ múra múnú kò kẹ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mọ̀lẹ́bí tèmi ni. Tó wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe jà, wọ́kọ́ ló sọ fún mi bí n ṣe react lé lórí.
Bẹ́ẹ̀ni náà.
Ẹ ní mo blackmail èèyàn to silence, kẹ́ wá expect pé kẹ́ni yìí dákẹ́, kó mọ́ sọ̀rọ̀, kó mọ́ sọ his own part of the story.
Just like Àbí o.
History lélẹ́yìn náà. At the end of the day, tá a bá dákẹ́ nísìnyí, tá a sọ bó ṣe rí, tó bá di lọ́la kan, wọ́n tún come up with another theory entirely. Tí wọ́n á tún á tètè gbogbo ọ̀rọ̀ pé ẹ bá kan ní kíní kan, ṣebí kò tiẹ̀ tí jìnnà náà pẹ́ la ti ń rí àwọn tàwí láti fún gbogbo incident tó ṣẹlẹ̀.
Wallahi.
So mo fi rí iṣẹ́ rí èyí tí mo jà fẹ́ fi kó last, tí wọ́n fẹ́ fi kó last. Ṣe rí ìgbà mi àmọ́ wà, Èyí rò bí a pé Ọlọ́run yìí ṣe bí ẹ̀jẹ̀ kọ́kọ́ gbé báwọn. Ọlọ́run yìí ṣe bí.
Wallahi.
Àwọn Yorùbá sì máa ń sọ kíní kan pé ire ó wà nù bí, ibi ó wà nù ọ̀rẹ́. Ṣe rí ọ̀nà ọpẹ́ méjì náà ni lórí gbogbo ọ̀rọ̀ yìí, especially fún àwa tá a jẹ́ ọmọlé, tá a jẹ́ wọn direct.
Alhamdulillah.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ ó ṣe àdó, ó ṣe kódẹ, kò ṣe kódẹ. Ṣe rí yẹn, ìyẹn gangan gangan, ìyẹn gangan gangan ní opening floor àbá, ìyẹn gangan gangan ní opening floor, ìyẹn gangan kọ́ ni, ìyẹn gangan kọ́ ni goal. Ìyẹn gangan kọ́ ni goal, àmọ́ rò tí dórí yẹn.
Allah.
So ìyẹn ní goal dájú báwọn lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣáàrí ire tó wà nù bí àti ibi tó wà nù rí. Kẹ́tí gbogbo kí ní Yorùbá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí. Ah, bàbá, wàláhì, àní mọ̀ pé àwọn àtàjọ mọ wọn o. Àní lè sọ outrightly pé ẹni yìí kò nífẹ̀ẹ́ bàbá wa.
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
A sì ní mọ ẹni tó yẹ ká ṣọ́ra fún àtẹni tó yẹ ká súnmọ́.
Òótọ́ ọ̀rọ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ni.
Àbíkọ́ ẹni tí ò nífẹ̀ẹ́ bàbá wa, bó ló ṣe fẹ́ nífẹ̀ẹ́ wa? Kò possible.
Wallahi, kò sí, kò possible.
Kò possible, kò lè nífẹ̀ẹ́ wa. Tó bá bó ṣe rí bàbá wa ní threat, òun náà ní ó ṣe mọ́ láwa náà ní threat.
Bẹ́ẹ̀ni, of course. Of course.
So kò possible kò nífẹ̀ẹ́ wa. So president yóò bá ṣẹlẹ̀, à ní mọ ẹni tó yẹ káwa gan sára fún 100%.
Allahu akbar. Allahu akbar.
So bọ́ àdúpẹ́ fọlọ́run púpọ̀ jù báyìí náà lọ, tí òjò yíwọ́ ju bó wọ́n ṣe rò lọ.
Wallahi, alhamdulillah. Alhamdulillah.
So ìyẹn ni mo fẹ́ fi áǹgì ọ̀rọ̀ mi.
طب الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي الكريم محمد رسول الله صلى الله عليه وسلم. Tọ́ ẹ̀yin èèyàn tí a ready àti gbọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí dáadáa, tẹ́ bá ṣàkíyèsí, mi ò wí nǹkan kan láàárín ìgbà tí wọ́n ń play àwọn audio yìí kó ba lè nítumọ̀, kó dẹ̀ lè ṣe é gbọ́ ni. Mi fẹ́ kọ́rọ̀ mi máa wọnú ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo pe àfáà wa Abdulsamad Habibullah Adam Ali Lori, lẹ́yìn tí mo pe àfáà wa tán, mo wá, ó wá di bí ọjọ́ kejì kọ́ ni àbí ọjọ́ kẹta dẹ̀ ni, Ní ìrántí ọ̀rọ̀ kan wá sí mi lórí tí mo tún wò ó pé ó yẹ kí n béèrè lórí ọ̀rọ̀ yẹn, lórí nǹkan méjì tí mo tún padà béèrè lórí ọ̀rọ̀ yẹn. Ṣe understand? Mo wá padà pé àáfàá wa Sheikh Abubakar Apátírà, mo padà tún wọn pè again láti lè confirm lórí nǹkan méjì yẹn. Màá tún play audio yẹn náà. Yín ò pọ̀, ẹ má bínú. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀tẹ̀ ń lo data yẹn, mo really appreciate yín, because lórí ọ̀rọ̀ òdodo ni tó wà ńlẹ̀ yìí, kì í ṣe pé bóyá àfẹ́ tarnish image ẹnìkan àbí nǹkan kan, torí n tó wà ńlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ yé lórí tá à ń sọ rárá. Ṣe understand? But Ọlọ́run ó jẹ́ ó yé àwọn èèyàn lórí tí ó wà ńlẹ̀ yìí. And ọ̀rọ̀ yẹn kò ju bíi 14 minutes lọ. Ṣe understand? I think so. I think it's just 14 minutes tí ẹ máa gbọ́ yẹn nígbà tí mo béèrè ìbéèrè yẹn dẹ̀ wà very important. Mi ì fẹ́ sọ béèrè yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ fúnra yín nínú ọ̀rọ̀ tí èmi àti bàbá sọ nígbà tí mo pè wọ́n lórí ọ̀rọ̀ yẹn. Màá play yẹn sìn, màá wá jáde ní báyìí o, màá play yẹn sìn o. Mo kàn fẹ́ wà sure ibi tí ó wà ní. Ẹ jẹ́ n wọlé iná.
Èmi ò
Nǹkan lélẹ́yìí tí bàbá nìyẹn náà.
Naam.
Asalaamualeykum tó lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn lélẹ́yìí tí fẹ́ play sìn, mo fẹ́ kẹ́ fara balẹ̀ kẹ́ gbọ́ yẹn náà. 17 minutes ni, half one, 17 minutes ni. N bá play lẹ́yìn sìn, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń bọ̀ yìí. And again, ọkàn mi tún ti ń sọ fún mi again ń pé máa nídìí láti pe bàbá Gùnìyàwí, ìyẹn Sheikh Suleiman Al-Guniyawi tó jẹ́ ní mọ̀lmọ́lá, bàbá dáadáa. Máa pe àwọn náà lórí nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn tí bàbá wa fẹ́ sọ yìí. Ó láwọn nǹkan tí mo tún nídìí àti béèrè lọ́wọ́ wọn náà. So inshallah, bismillah, ẹ gbọ́ lè náà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá pa Sheikh Abubakar Apátírà.
Naam.
Naam, ẹ̀yin mo ń bá sọ̀rọ̀, mashallah. Naam, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, alhamdulilayi, nínú ni.
Naam, ẹ jọ̀ọ́, má bínú pé mo tún pè yín padà tí mo stress yín o. Tí mo torí ẹ̀ pè yín padà ni pé mo rántí nǹkan kan ni. Tó bá yẹ kó mo rántí nígbà tí mo pè yín lákòókò yẹn, bá ti béèrè lọ́wọ́ yín bí ẹ bá ti ṣàlàyé fún mi, but ọkàn mi ṣẹ̀ṣẹ̀ rántí, mo wá ní kí n pè yín. N tí fẹ́ béèrè ni pé nígbà tí kíní yẹn máa ṣẹlẹ̀, kó tó di pé ó ṣẹlẹ̀ rárá, àti pé kẹ́ tó gbéra kó lẹ́kọ̀ọ́ rárá, or maybe 2 days before that program at all, ǹjẹ́ ẹ ti rí any signs of accumulated stress lára àbí lójú bàbá àtọ̀? Nítorí àwọn èèyàn ń sọ káàkiri ńgbà yẹn pé ó dà pé stress gan pẹ̀lú ohun tó fa tó ṣẹlẹ̀ sí bàbá. Ǹjẹ́ lè bá mi tàn mọ́lẹ̀ díẹ̀ sórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ PA sí wọn bàbá? Bismillah, sir.
Naam. Naam, alhamdulilayi rabbil alamin.
Náà.
Gẹ́gẹ́ bí ìbéèrè yìí, ìgbà tí ẹ pè mí jò ní, ẹ pé mo narrate bá ṣe kú lẹ́kọ̀ọ́. So èmi náà try láti, àmọ́ mo try láti wà brief. Àwọn gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè yìí, there wasn't any sign of stress.
Allah akbar.
Baba was full hale and hearty níjọ́ yẹn.
Allah akbar.
The reason being that ní on the first, ìgbà yẹn ni a ṣe ní bàbá wa Umar Saro lọ́pọ̀dún kan àlọ́bẹ̀, bàbá kọ́ lọ drive. Ilé wọn la gbà lọ. Bàbá ò dẹ̀ ṣe ẹni iṣẹ́ ń bẹ̀. Wọ́n fún yàn ní pé kó ṣe wá sí wọn, ṣe pé wọ́n kàn ṣe àdán, ṣe fátíà ní níjọ́ yẹn, a lè padà sí Markaz.
Allah.
So on the second, that day was that will be Tuesday. On the first will be Tuesday. A kúrò lẹ́kọ̀ọ́ ní on the second tó jẹ́ Wednesday. Inú mọ́tò wọn náà lọ wà, a dẹ̀ dé Ìlọrin. A kúrò lẹ́kọ̀ọ́ around 11. A dé Ìlọrin ní nǹkan bí after 4, 5, between 4 and 5 la dé Ìlọrin. A dẹ̀ engage wọn bá ṣe dé táwa pẹ̀lú wọn. Bàbá ní àwọn kan ní pé káwọn ní privacy díẹ̀, káwọn ṣe àwọn nǹkan táwọn fẹ́ ṣe. Ìgbà tó di nǹkan bí after 6, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi pẹ̀lú sọ́ọ́dẹ̀ abánikọ́ńdá, gbogbo àfáà tó kù ti lọ́lé wọn, wọ́n ń release wa, a lọ sí room wa.
Wọ́n lè ní ká àwọn yọ̀ǹda wa 9 ní ká dé ńjọ́ kejì. 9 yẹn ká dé, bàbá was fully healed, kò sí anything, any sign of. Àjọ jẹun, gbogbo àwọn bàbá yẹn dé. So even tẹ́ bá wo bí program yẹn ṣe bẹ̀rẹ̀, ẹ̀ pé bàbá was sound health wise. Nǹkan kan wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ ńjọ́ yẹn tí mo sọ. Ṣẹ́rí gbogbo tó bá ti jẹ́ òde ilé àwọn bàbá wa bí gọ́rẹ̀, bàbá máa sáyìn iṣẹ́ bẹ̀ ni. Gbogbo tó bá ti jẹ́, tó bá jẹ́ súná tí bàbá ti dé bẹ̀, ẹsẹ̀ muhit, wọ́n á ṣe introductory part of it.
Allah akbar.
Akọ àgbàlagbà tó kú nígbà tí bàbá wa kan ṣaláìsí. Àgbà
Ah, network. Hello. Hello. Ah, Ẹ network yín break lọ tẹ́lẹ̀ ni.
Hello, mo wà pẹ̀lú. Wọn
Ẹ nígbà tí àgbàlagbà kan tó ṣaláìsí níbẹ̀.
Àgbà wa inú àwọn bàbá wa nílé bígọ́rẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣaláìsí. Wọ́n fún bàbá lódìndín ọjọ́ nípa àwọn nìkan wá ṣe wá sí.
Allah akbar.
Ìgbà tí bàbá débẹ̀, wọ́n kàn ṣe introduction ni. Mo ẹ Waziri Markaz, Sheikh Adam Yaya, Àwọn ni bàbá nìkan, bẹ́ẹ̀ ni àwọn ni bàbá nìkan ṣe wá sí.
Alfulani. Allahu akbar.
Bàbá tún máa náwó ni tó bá jẹ́ pé òde ilé wa, ilé bàbá wa ní bígọ́rẹ̀ o. Gbogbo ìyàwó tí bàbá lọ ń bẹ̀, bàbá kò máa ṣe tẹ̀mù ìdùn ni, wọ́n máa kówó dání, wọ́n máa náwó fún àwọn àfa ń bẹ̀, wọ́n á nílé àwọn ni.
Bẹ́ẹ̀ni náà, bẹ́ẹ̀ni.
So ìyẹn, so torí tó assign pé bàbá wa rẹ̀sùn ní kọ́bà títà àwọn lọ́ máa ṣe marriage níjọ́ yẹn, kò mí pé bóyá ní stress. Àṣà bàbá ni tó bá ti jẹ́ lé bàbá wa ní gígọ́rẹ̀, tó bá jẹ́ lé àwọn bàbá wa bígọ́rẹ̀ o, bàbá ò kì í ṣe anything tẹ̀mú. Tó bá jẹ́ wáàsí ni, tó bá jẹ́ igi ni, tó bá jẹ́ súná ni, sọ̀rọ̀ níwọ̀nba ni. Kódà àwọn tó ń ṣe ní pálọ̀ something tó jẹ́ súná, bàbá kò máa bẹ̀rẹ̀ wọn ní lágbájá ló máa sọ súná, àwọn wa náwó bí ilé àwọn nìyí.
Allahu akbar. Náà.
So bàbá ti kílèmù pé ọmọ tó ń ṣe ìyàwó táwọn bàbá wa ń ṣe ìyàwó fún jọ́nà, àbúrò mi yẹn, ọmọ àwọn ni.
Allahu akbar.
Wọ́n ti wá sọ fún àwọn bàbá wa rẹ̀ sì nìkan bá pé ibi tá à ń lọ yìí o, ilé mi ni, ẹ̀yin lẹ máa so igi. Àmọ́ nǹkan lè gbé máìkì kan pé ẹ̀yin lẹ máa so igi, tí bàbá so igi kọ́kọ́ gbé máìkì lé bàbá tọ̀hún lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, rárá.
Ni bàbá kọ́kọ́ fi ń sọ̀rọ̀ ní crisis yẹn fi ṣẹlẹ̀.
Allahu akbar. Allahu
So kì í ṣe pé stress, there wasn't any sign of stress. He was fully on his health.
Allahu akbar.
The health was so sound pé kò ń ṣe anything. Ẹ bá dẹ̀ wo physical kíní wọ́n jọ náà, physical appearance wọn nínú àwọn posters tó ti ṣe sórí net, ẹ rí pé fully healthy.
Bẹ́ẹ̀ni, of course.
So kò sí nǹkan tó jọ nǹkan báyẹn. So wọn ò dẹ̀ stress bá ṣe débẹ̀, kì í pa wá engage wọn dago 9, aago 10 lé rárá. So wọ́n sùn gbà tó ń wọ̀n, wọ́n jí gbà tó ń wọ̀n, wọ́n jẹun.
Allahu akbar.
Ìyẹn kò so kò sí any sign of stress rárá rárá.
Náà, ẹ ṣeun gan.
So I'm sure of that 100%.
Allahu akbar.
So bí ẹ ṣe rí yẹn.
Ẹ ṣeun gan, bàbá. Ọlọ́run bá ṣe dáadáa.
So àwọn èèyàn lè fẹ́ máa àtàkì pé why tó assign iṣẹ́ yẹn fún ẹlòmíì.
Míì, ok, tó bá jẹ́ pé wọ́n máa sọ Wọ́n máa sọ pé tí ó bá jẹ́ pé stress
So kì í ṣe kíkọ ẹnìkan. So it bóyá stress, it has been the custom fún bàbá yìí pé anything tó bá ti jẹ́ lé àwọn bàbá wa bí, bàbá kọ́ ló máa ṣe program yẹn. Wọ́n á kàn sọ̀rọ̀, wọ́n á ṣe introduction, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣe kálá.
That's well.
Wọ́n á ní kẹ́ni káwọn àgbàlagbà tó bá wà ń bẹ̀ kan ṣe. So bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run ṣe dáadáa fún yín jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Now.
Ẹ má tún bínú o, mo tún ní kankan tí mo tún fẹ́ béèrè náà, tí mo tún fẹ́ kẹ́ bá mi yànnàná díẹ̀ sí i lórí ọ̀rọ̀ paralysis yẹn. Bàbá onílé márùn sọ nínú audio tí mo play kọjá nígbà tí mo pè yín náà kọjá sí, ẹ sọ lórí paralysis pé ẹni tó kọ́kọ́ announce ẹ̀ sáwọn èèyàn òun ni bàbá Mufti.
Yes, sir.
Ṣé ó yẹ yín sìn náà? N tó wá ń yà mí lẹ́nu ni pé ibẹ̀ yẹn sì ń ṣògùn sí mi. Is there anyone tó sọ fún ọ bí a doctor àbí nǹkan àbí ẹni kankan bí a tẹ̀ ẹ̀ tí ì sọ ń pa ẹ̀? Torí àsánmọ̀ tí ó fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan, tí n bá gbọ́ lẹ́nu ẹnì kíní, tí mo gbọ́ lẹ́nu ẹnì kejì, ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ pẹ̀ka jù bẹ́ẹ̀ lọ nìyẹn. So ẹ̀jọ̀ tó lọ́nà tẹ́ bá bí ẹni more into it, I will be happy, I will be more than happy To hear about it because nítorí nígbà tí bàbá nílé márùn máa sọ wọn, nígbà tí wọ́n sọ fáwọn, wọ́n sọ ní ìsọ ẹni tí inú ẹ̀ tún dùn gan ni. Ṣé ẹ understand? So ẹ jọ bàbá, má bínú, yes sir.
Now, no problem. Ẹ rí i pé bí mo ṣe narrate èmi náà sọ briefly nítorí pé ẹni kí n wà brief.
Náà. Bẹ́ẹ̀ ni sir.
But àlàyé tó wà ń bẹ̀ ni pé mo tún tún sọ ká fi kú nílọrin lọ sàbújá. There wasn't any case of, kò sẹ́ni kan tó tiẹ̀ mọ̀ pé paralysis kan wà.
Àtọ̀ náà.
So bí pé Bakri Harun Rasheed tó pè tó bá tó lálẹ́ Monday yẹn tá a gbé wọn débẹ̀, wọ́n tẹ̀sán tún yẹn bẹ̀tẹ̀ àfọkàn sí anything pàtàkì. Ìgbà táwọn wá sọ, I'm saying this, wallahu shahid, almost 2 months tí bàbá lò ní mísà.
Ah, network yẹn ń break díẹ̀ díẹ̀. Mi ò mọ ọ̀dọ̀ bí ọ̀dọ̀ mi ń bá ẹni àbọ̀dọ̀ yín ni. You understand?
Ó wà fún mi báyìí.
Ẹ jẹ́ kí mi move kúrò níbi tẹ́mi wà yìí because mo park ni, mo ń bọ̀ láti ibi iṣẹ́, so mo ní láti park láti sáré pè yín tí mo ṣe rántí kí ní ẹ̀sìn, mo rántí, mo ní kí n pè yín kí ó má lọ ní pé màá tún padà gbàgbé. You understand? Ní tó mo lè délé nsìn bá ṣe tí fẹ́ ṣe lé tí máa sùn gbàgbé. Now mi ẹ lè mo ti ń gbọ́ yín dáadáa báyìí nsìn, bóyá kẹ́ continue báyìí.
Èmi gbọ́ ìyá Aha. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí mo ṣe náà ti first one tẹ̀sẹ̀ nìyẹn.
Now.
Èmi náà wà brief. So ń jọ mọ́ tí mo gbọ́.
Now.
So la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé yẹ. Saying this, Baba spent 2 months and just 2 days ní ìsàmì ìcháàjì wọn.
Now.
Tàfi kú ń bẹ̀, both hand and the leg dead finally. Wọ́n paralyzed finally ní pé àṣẹ̀ṣẹ̀. Wọ́n ṣẹ̀ wá refer lọ sí àwọn Chinese hospital. Chinese hospital yẹn, ibẹ̀ lọ́mọ ò ti bá wa jí padà. Láti lọ another one month ní apartment tá a gbà. So bàbá láti tún gba apartment míì. So lẹ́yìn tó discharge wọn lọ hospital. So àtọ̀tún, ọwọ́ ọ̀tún yẹn and ẹgbẹ́ ọ̀tún yẹn dẹ̀ ni mo ti yọ àdó. Ẹgbẹ́ ọ̀tún yẹn, apá ọ̀tún wọn báyìí níbi àpò aṣọ ẹ̀wù tó wọ̀. Ẹgbẹ́ ọ̀tún yẹn mo ti lójú àdó. Mo mọ̀ yẹn dáadáa pé ẹgbẹ́ ọ̀tún tó ẹgbẹ́ ọ̀tún wọn kọ síta. Ẹgbẹ́ ọ̀tún wà lára ògiri. So ibẹ̀ mo ti yọ àdó. So níjọ́ tí ìgbé ta wá gbọ́rọ̀ paralysis làánú á, so àwa rí i pé ó dead finally. So acupuncture la ṣe lọ fún ní Chinese hospital l'Abuja ń bẹ̀. À á lọ láàárọ̀, à á lọ nírọ̀lẹ́. So acupuncture yẹn lọ́lọ́run bá wa fi resuscitate yẹn padà. So meaning ni wípé that paralysis was real. So ẹni tó sọ pé wọ́n paralyze yẹn, ohun tó wí yẹn náà ló ṣẹlẹ̀.
Kì í ṣe ń pé
So ó kàn wà confirmed.
Wow, ok, kì í ṣe pé bí wọ́n ti wà paralyzed láti Ìlọrin yẹn.
Ó wà confirmed. Irọ́ o, ó ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wọn pé a gbọ́ pé ohun tó ṣẹlẹ̀ ni pé general treatment lọ fún ọ nílọrin.
Ok, yes.
And baba was very conscious. Baba ò lọ, àwa táwa pẹ̀lú ọmọ ẹ̀ pé baba wà conscious.
Bẹ́ẹ̀ni.
And I màá mú kankan wá ní example tó mú láti buttress point yẹn.
Now.
Ìgbà táwa ń bẹ̀.
Now.
So àwọn ìyá wa tó wà lọ́dẹ̀ bàbá, àwọn alájà. So àwọn ọ̀sán máa ń ìyá wa tó wà lé sí, ìyá wa àgbà tó wà lé, wọ́n máa ń bẹ̀ làwọn nutritionist wà.
Now.
Àwọn nutritionist yẹn lọ́wọ́ á ń sọ irú èso tí bàbá máa máa jẹ. That was nílọrin. Bàbá ń wù wọ́n báyìí, wọn ò sọ̀rọ̀. Ìgbà tá a d'Àbújá, wọ́n ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ padà. Bàbá láti máa rí fáà sí kí á ṣe wọ́n sọ pé irú èso báyìí ní ká máa jẹ, kí máa jẹ.
Now.
Tó fi hàn yín pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n wà conscious. Bẹ̀tí wọn àti sọ̀rọ̀. I understand? Ìlọrin ló ti sọ. And I'm saying this about 2 weeks later, táwa ní Abuja. Wọ́n bi àwọn alájà fúnra wọn ká ṣe bí àwọn kan ní irú èso báyìí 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 fúnra wọn lọ́jọ́ máa ń dìde.
Now.
Kódà ọmọ wọn kan tó wà l'Àbújá,
Now.
Ọmọ àbúrò wọn tó wà ń bẹ̀, ajá ti sam máa ń lọ wá èso yẹn wá.
Allahu Akbar.
Òun ló máa ń lọ wá èso yẹn rà wá. So tó ẹnì kan kọ́kọ́ ló rán bàbá létí ta wọ́n ní èso báyìí ní kẹ́ máa jẹ fúnra ara wọn lọ padà wá èso báyìí báyìí ẹ̀ lè gẹ̀ẹ́tì ẹ̀ ni.
Allahu Akbar.
So tó fi hàn pé ohun tó sọ nílọrin yẹn pẹ̀lú condition tó wà, wọ́n gbọ́rọ̀ yẹn. So consciousness yẹn wà bẹ̀.
Allah.
You understand?
Ó yé mi.
Bẹ̀sẹ̀ I try láti gbé wọn sọ àgbé wọn sọ́sì, ìyẹn kò lè gbọ́rọ̀ paralysis. Èmi ò gbọ́, àwa táwọn á ní níbẹ̀ yẹn ò gbọ́, ustaz ní márùn nìkan ló gbọ́ àti alájà múra. Sọ ohun tí ẹgbàá tá dábùjá lè ní gbọ́. Ká ṣẹlẹ̀ tá padà rí ní àyè ó kàn fáàmù tẹ́ni yẹn sọ yìí pé wọ́n paralyze. Confirmation ni. So and the report is there. Ẹni tó bá ní so tẹ́nì kan bá ní òun mọ àṣírí kan lẹ́nu, irọ́ ló ń pa. Anybody on this earth o.
Náà.
Anybody tó bá ní òun àhesọ ni, bóyá àwọn kan tá a bá sọ̀rọ̀, bóyá àwọn tó ń jí gbọ́ tó ń sọ. Àti home and abroad, ẹnikẹ́ni tó bá ní òun mọ ohun tó òun ní secret kan lọ́wọ́ yàtọ̀ sí bí mo ṣe sọ yìí. Èmi ni mo yọ àdó lẹ́nu yẹn lọ́wọ́.
Allah.
Mi ì sì sọ bẹ́ẹ̀ nìkan until alẹ́ Tuesday tí mo sọ fún Alájí Àmúra àdájọ́ ní márùn.
Allahu Akbar.
Sòpọ̀rọ̀ àdó jáde tó ẹni yẹn náà ńgbà tó dẹ̀ ju kí ní tí wọn lápò, kò sọ fẹ́ ní bọ́dì pé àdó ni.
Ah, kò.
What he told me, what he told everybody ni pé mo fi nǹkan kan, nǹkan kan ló wí.
Ok, njọ́ that means ìgbà tó máa fi àdó sí wọn lápò, wọn ò fi hàn anybody nínú ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ nìyẹn.
Wọn ò fi wọn anybody.
Allahu Akbar.
Mímọ̀ ìmọ̀ọ́lá wọn ní àwọn fẹ́ fi nǹkan sí wọn lápò. Bàbá ní wọn náà wọn ní bisimilaì tí wọ́n ti sọ. Wọn ní òun fẹ́ fi nǹkan sí wọn lápò ní bisimilaì, kò ní mo fẹ́ fi àdó sí wọn lápò. Ìgbà tó sì wọlé wá bá mi, ó ní mo ti rà.
Ok, wọ́n kàn fẹnu sọ nǹkan sí wọn lápò.
Ó ní mo ti rí àwọn àfáà Wọn ò fi bẹ́ẹ̀ ni wọn fi ọ̀yàn.
Wọn ò fi wọn ní
Mímọ̀ ìmọ̀lá ni wọ́n fi àwọn. Bẹ́ẹ̀ ni ìgbà tó dé wọlé wá bẹ́ mi, ohun tó sọ fún mi ní pé òun ti rí ustaz ń ta, ustaz Àrùjí ń ta, wípé òun fi nǹkan kan sí wọn lápò, nǹkan kan táwọn àgbàlagbà ṣe fóun. Ṣùgbọ́n tèmi yọ lèmi rí bá dòmí ìsọfẹ́ da Ọlọ́run kan tàbí kó lọ́run.
Allahu Akbar.
Láàárín mi pẹ̀lú àtọ́lọ́run ló wà pé mo yọ, mo gbélé lọ́wọ́, wallahu shahid.
Allahu Akbar.
Àmọ́ nígbà tí wọ́n á sọ fún mi lálẹ́ Tuesday, níjọ́ Tuesday yẹn, pé lẹ́yìn tó gba nǹkan tó gbà lọ́wọ́ mi, ó sọ wípé bàbá pé paralysis ṣẹlẹ̀, lèmi ṣẹ̀ṣẹ̀ wá pé onílé márùn-ún, wọ́n á pàmúra àmúra tó nílé márùn-ún síbẹ̀. Lèmi ni mo á sọ fún wọn pé ó ní òun fi nǹkan sí wọn lápò, àdó ni mo yọ ń bẹ̀ o.
Allahu Akbar.
Ẹgbẹ́ ibi tá ti dẹ̀ ti yọ yìí, paralysis wà ń bẹ̀ tòótọ́.
Tòótọ́ Ọlọ́run. Ah. Allah.
Ẹgbẹ́ ọ̀tún yẹn náà ni wọ́n ní paralysis yẹn wà. Ọlọ́run tó bá wa jí padà.
Allahu.
Ọlọ́run ti jí padà, ọ̀bájà ti lu ọwọ́ tó everybody fún ti ń lù wọ́n ti ń ṣe ń sìn.
Bẹ́ẹ̀ni, alhamdulillah, alhamdulillah.
A lọ sí kọ́ lọ sí Chinese kìíní ń bẹ̀, àwọn tó ń rìsọ iṣan l'Àbújá. Almost a month la fi ń lọ.
Allahu Akbar.
Acupuncture gbogbo ẹ̀ lọ ṣe.
Allah.
Àtọwọ́ àtẹsẹ̀.
Náà.
Ọlọ́run tó bá wa jí iṣan yẹn padà.
Tòótọ́ Ọlọ́run.
Ìwé jẹ́ nìyẹn. So ọ̀rọ̀ paralysis, èmi náà mọ̀ sọ briefly ẹjọ́ yẹn, gẹ́gẹ́ bí àlàyé tẹ béèrè yìí. Kì í ṣe pé ó kàn sọ kó wá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ dáadáa.
Náà.
Ó ṣẹlẹ̀ dáadáa, Ọlọ́run ló jí iṣan ara bàbá padà.
Allahu Akbar. Allahu Akbar.
Bóyá jẹ́ ní salamu alaikum sir.
Ẹ ṣeun gan, wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣe gan.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Tọ́lọ́run bá tún ní ìbéèrè míì bá tún jẹyọ kó tó di ọjọ́ program yẹn, pẹ̀lú ògo Ọlọ́run màá pè yín, inshallah. Ṣe gbọ́? Ẹ ṣeun gan, jazakumullahu khairan jaza.
Mo máa retí kọ́ ní ìta.
Inshallah. Ọ̀dà, salaam aleykum bàbá. Allahu akbar. هذا بيان للناس، ومن شاء فليؤمن ومن شاء فليكفر، والله لا يهدي اليوم والله لا يهدي القوم الظالمين. الحق من ربك فلا تكونن من الممترين. وقال الله عز وجل: Fil kitab Allah wàlá talbisul haqqa bil batil wa taktumul haqqa wa antum ta'lamun. Ṣebí gbogbo alájọ ń ka Al-Qur'an tó dẹ̀ jẹ́ ń tí a gbàgbọ́ lé lórí, tá a sì gbọ́n tọ́lọ́wọ́n bá bá wa sọ nínú Al-Qur'an yìí wípé la talbisul haqqa bil batilu, ẹ má da òdodo pọ̀ mọ́ rọ́, ẹ má mix ẹ̀. Wa alaikum salam, Sheikh Muhammad Jami labbaika the Christ. Ọlọ́run bá dúró tì yín. Tí gbogbo alájọ ń kí Al-Qur'ani tá a sì gbọ́ yé bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń kalé ni àfẹ́ nígbàgbọ́ lórí ẹ̀ máa ń pó tó ní ìṣọ́ fún wa. That is why mo ṣe ń rá àwọn comment kan, mo sì ń bá àwọn èèyàn sunkún sínú. Ẹlòmíín ní followers ló ń wá. Ẹ jọ̀ọ́, ṣé àwọn followers yẹn ló fẹ́ bọ́ mi ni àbí? I don't get it. Ṣé followers tí yẹn bá ní lórí social media, àwọn followers fẹ́ máa bọ́ ọmọ ẹ̀? That's the question I normally ask myself. Ẹ jọ̀ọ́, má bínú, ẹni tó ń pè mí yìí.